الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A sì tọrọ kẹ́gẹ́ fún aṣíwájú wa tí ń jẹ́ Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa kẹ́ ànábì pẹ̀lú àwọn sàhábà lẹ́yìn rẹ̀.
Àmín.
Ní ìtorí àsìkò, torí pé ọjọ́ ti lọ púpọ̀, sọkọlọ́n kó ṣíjú àánú wò wá. Nẹ́tíwọ̀kì náà ni ó ń dá fanfa sẹ́yìn, kódà bó tiẹ̀ já sí pé a tún rò pé maybe tó ká máa ṣe lọ ká padà láìfọ̀ ẹ̀ lálẹ́, a tún wá rí i pé nẹ́tíwọ̀kì náà mọ́wọ́ dúró díẹ̀. Kọ́lọ́mbà àjọ mú ọwọ́ dúró, torí bọ́lọ̀ náà lọ́ba tó ní agbára gbogbo nǹkan. So lábẹ́ bẹ́ẹ̀, a tọrọ fún àwọn ahimmatuna asabiqa, àwọn tí wọ́n jẹ́ aṣáájú wa lórí ọ̀rọ̀ mímọ̀ àti lórí ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, tó já sí pé lásìkò yìí náà ni wọ́n ń ṣe ìrántí wọn lọ́wọ́ pé ya Rabbana ya Ilahi ighfir li Shaykh Al-Ilori alayki fi salihina fi sumratil mursalina.
يا ربنا يا إلهي اغفر لشيخ العلوري عليك في الصالحين في زمرة المرسلين.
Ọlọ́run ya Rabbana ya Ilahi ighfir li Shaykh Al-Ilori alhiqhu fi salihina fi zumratil mursalina.
آمين يا ربنا يا إلهي اغفر لشيخ العلوري عليك في الصالحين في زمرة المرسلين.
Ọlọ́run ya Rabbana ya Ilahi ighfir li Shaykh Al-Ilori alhiqhu fi salihina fi zumratil mursalina.
يا ربنا يا إلهي
Ọlọ́run ighfir li Shaykh Al-Ilori
عليك في الصالحين في زمرة المرسلين.
Ọlọ́run dákun bá wa kẹ́ bàbá lágége.
Àmín.
La ilaha illallah, bisimilahi kul huwa Allah, bisimilahi rahman rahim, kul
هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn tara bẹ́ẹ̀ aṣàdúrà fún Maulana Sheikh Kamaluddin Al-Adabi àti Sheikhuna Al-Fadil Tajul Adab wa Sheikhuna Mustapha Saglula Khaso, ọlọ́mọba wa kẹ́wọn.
رحمه الله آمين.
Bákan náà, gbogbo àwọn tí wọ́n ti lọ lọ́dọ̀ wa ń bí látòrí Fadilatu Sheikh Muhsin Edu kárí gbogbo àwọn tó kù, Maulana Abdulatif Amúniwa Jirjisa Akọ́dọ̀ rahmatulahi alayhim, bàbá wa gúnrégé, àwọn tí wọ́n ń bínú ni, ọlọ́mọba wa kẹ́ wọn. Bàbá wa kó máa dán, bàbá aláṣípa, bàbá lókè pọ̀ṣù, ọlọ́mọba wa kẹ́ ogun alápapọ̀. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من
قولي واحلل عقدة من
Lisani yafqahu qawli.
قولي.
Rabbi rẹ Ọlọ́run ọba.
اشرح لي صدري.
Ìwọ lọ́ba tó ní ọ̀rọ̀, ìwọ lọ́ba tó máa sọ, ìwọ lọ́ba tó sì máa gbọ́ jù. Kò sẹ́nìkan tó máa sọ tó wọ Ọlọ́run, kò sẹ́ni tó máa gbọ́ tó wọ Ọlọ́run.
ويسر لي أمري.
Ọ̀rọ̀ rẹ la fẹ́ sọ, àníyàn tá a sì fẹ́ fi sọ nítorí tiẹ̀ náà ni túngbàyà wa ṣe. Ọlọ́run dákun jẹ́ kẹ́mi wá má járí ṣe bí wọ́n Ọlọ́run ọba ti fẹ́, má jẹ́ àṣẹ sọ lọ́nà mi tí ò jọ tiẹ̀.
واحلل عقدة من لساني.
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, Ọlọ́run dákun jó rọrùn fún wa láti wí, àwọn tí wọ́n fẹ́ wí jó rọrùn fáwọn náà láti gbọ́.
يفقهوا
Wahlul uqdatan min lisani. Kókó tí máa kó bẹ́yàn tí máa takò ahọ́n tí ó fi ṣe ọ̀rọ̀ sọ, Ọlọ́run dákun bá wa tún kó nù ahọ́n wa.
يفقهوا قولي.
Káwọn tá a fẹ́ sọ̀rọ̀ fún kán lè bá a ṣe kí ni, kán lè bá a gbọ́. Ayé àwọn sí lè sàlámà ya lè sàlámì fi dari sàlámì tahiyatan wa sàlámà.
الله أوصل سلام الله لأهل سلام في دار سلام تحية وسلاما.
Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ nínú ọ̀rọ̀ ìbára wa sọ̀rọ̀ tòní yìí yóò máa dá lórí azina fil Islam, ọ̀ṣọ́ ṣíṣe nínú Islam. Tá a bá ń sọ̀rọ̀ ọ̀ṣọ́, ní tá à ń pè lọ́ṣọ́ pọ̀. Aṣọ tá à ń wọ̀ sára ọ̀ṣọ́ ni, láwàní ọ̀ṣọ́ ni, ká wọ bàtà ọ̀ṣọ́ ni, ká lu aago ọ̀ṣọ́ ni, tó fi mú àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní lọ títí kan góòlù, kan sílífà, dáámẹ́ndì àti gbogbo nǹkan bá ní náà, ọ̀ṣọ́ làwọn náà. Àmọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tá a fẹ́ sọ̀rọ̀ ìlú náà yìí pé kí ni ipò tí Islam gbé wọn sí? Ṣọkùnrin lè ṣọ̀ṣọ́, tàbóbìnrin nìkan ló lè ṣọ̀ṣọ́, àbáwa méjèèjì náà la lè ṣe? Kí ni ipò Islam lórí ẹ̀ tí ń jẹ́ ojúlówó òpó ẹ̀sìn wa? Àwọn kan ibi tá a kọ́kọ́ lọ tó yẹ ká kọ́kọ́ mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí náà ní pé níjọ́ ànábì dé, ànábì jẹ́ yé wa yí pé já ẹlí Islam gharib, Islam dé níjọ́ ó dé, ó dé lájòjì, ó jájòjì sáwọn tó bá. Ànábì wa ní wa sayaudu ghariban kama bada, tó bá padà yá Islam ó padà jàjòjì gẹ́gẹ́ bó ti bẹ̀rẹ̀ ń jọ́sìn ni. Ànábì wa ní túbẹ̀ lil ghuraba, oríire ń bẹ fáwọn tí wọ́n bá wá di àjòjì ń gbà náà. So, àjòjì ń dé bọ̀ nù ni. Wọ́n láwọn àwọn làjòjì, ó ní àwọn náà làwọn tí wọ́n já sí pé ní yuslihuna ma afsada nas, wọ́n máa tún táwọn èèyàn bàjẹ́ ṣe nínú ọ̀rọ̀, nínú àgbékalẹ̀, nínú ètò tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún wa. Nínú àkọọ́lẹ̀ mi, ó láwọn náà làwọn tí wọ́n já sí pé ní ayyawna ma amatuhu min sunnati aw min sunani, wọ́n máa jí àwọn nǹkan tó ti kú nínú ìlànà mi. Níbòmí ó ní alladhina yuslihuna an-nasa isa fasadu, ó láwọn làwọn tí wọ́n máa ṣàtúnṣe àwọn èèyàn nígbà táwọn èèyàn bá bàjẹ́. Èèyàn ńlá ti jẹ́ kan nínú ìpele mẹ́tẹ̀ẹ̀ta. Olúwa Ọlọ́run dákun járí kan jẹ́ mbẹ́.
Àmín.
Kó sì dáa lọ́la la ilaha illallah. Awwalan, àwọn kan tá a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí náà ní pé à ń láti kọ́kọ́ mọ̀ pé anna al-ibadata lillahi wahda, ká mọ̀ pé ìjọsìn Ọlọ́run ọba nìkan ló ní, Ọlọ́run nìkan la máa jọ́sìn fún. Nítorí ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún wa ní Suratul Kahfi pé wala yushrik bi'ibadati rabbihi ahada. Qul innama ana basharun mithlukum yuha ilayya.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو
لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة
ربه
أحدا.
Ọlọ́run ọba ń sọ fún ànábì wípé kul.
إنما أنا بشر.
Sọ fáwọn èèyàn wípé èmi ànábì ana basharun, abara bíi tiyín lèmi náà, èèyàn ni mí.
Mo jáde látara bàbá kan ni, mo jáde látara ìyá kan ni.
مثلكم يوحى إلي.
Léyìí tó túmọ̀ sí pé àná mithilukum, irú èèyàn bíi tiyín lèmi náà, kò sí yàtọ̀ ń bẹ́ẹ̀.
يوحى إلي.
Ẹnu ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni pé yuha ilayya, Ọlọ́run àbá máa ń rán màláíkà Jìbìrìlù láti wá sọ̀rọ̀ fún mi kí n sọ fẹ́yìn náà.
أنما إلهكم إله واحد.
Ọlọ́run ní kí n jó máa yé yín pé annama ilahukum, pé Ọlọ́run àbá yín tẹ́ fẹ́ sìn tí wọ́n tó rán mi sí ni ilahun wahidun, Ọlọ́run ọbẹ̀ ọ̀kan ni.
فمن كان يرجو لقاء ربه.
Nítorí pé ẹyọ kan lọ́lọ́run, man kana yarju liqa'a rabbihi, ẹni tí ń bá ń rọkàn kó ń fẹ́ pàdé Ọlọ́run àbá rẹ̀ pẹ̀lú ojú rí àti yọ́nú Ọlọ́run.
فليعمل عملا صالحا.
Bó bá fẹ́ kírun kó kí dáadáa, falyamal amalan salihan. Tí ó bá gbàwẹ̀ kó gbàwẹ̀ náà dáadáa,
فليعمل عملا صالحا.
Tó bá fẹ́ ṣe ájì kó ṣe kó ṣe dáadáa.
فلا يشرك بعبادة ربه أحدا.
Kó sì má pa nǹkan ẹ̀mí pọ̀ mọ́ Ọlọ́run nínú ọkàn, kó wá mú nǹkan ẹ̀mí kó wá jásí pé yóò fi sínú ẹ̀mí, yóò máa ro nǹkan ẹ̀mí pẹ̀lú ọkàn nígbà tí ń bá ń sin lọ́hùn. Ó ní kó má ṣe bẹ́ẹ̀. Ìyẹn fi hàn yí pé awwalan tó yẹ ká kọ́kọ́ mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn ni yí pé annal ibadata lillahi wahda, ìjọsìn Ọlọ́run nìkan ló ní, nǹkan mi ò gbọ́dọ̀ la. Ẹlẹ́ẹ̀kejì, wal hukmu lillahi wahda, ìdájọ́ Ọlọ́run ọba nìkan ló ní. Ọlọ́run ọba nìkan ní máa dájọ́. Èèyàn lè ṣẹbọ sọ́lọ́run níbi ìdájọ́ ẹ̀sìn, ibi ìdájọ́ pé níbi ìsìn lọ́hùn èèyàn lè ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni pé ashirku fil ibada wa shirku fil hukmi, ẹbọ níbi ìjọsìn, ẹbọ níbi ìdájọ́ ẹ̀sìn. Ìṣẹbọ sọ́lọ́run níbi ìdájọ́ ẹ̀sìn náà ni kéèyàn máa wá ìdájọ́ tó yàtọ̀ sí tọlọ́run. Ìdájọ́ téèyàn lè fi ṣẹbọ sọ́lọ́run, ìyẹn náà ń bẹ nínú Suratul Káfí bákan yẹn náà. Téèyàn bá lọ ka aya 66, ìyẹn á rí i pé Suratul Káfí, ìyẹn á rí i pé ṣápítà rẹ̀ ṣápítà 18, nítorí àwa tó yá sí pé àwa yìí sábà máa súra ṣápítà lámà. Ọlọ́run àbá sọ fún wa ń bẹ wípé nínú aya 66 ló wà pé wala yushrik fi hukmihi ahada, wala yushrik fi hukmihi. Aya 26 ní kẹ́ o, ẹ wọ aya 26 nínú súra yẹn tọ́lọ́wọ́n bá ń sọ fún wa ń bẹ̀ nípa ìdájọ́.
قل الله أعلم بما لبثوا.
Kó máa tẹ̀síwájú.
له غيب السماوات والأرض أبصر به وأسمع. ما له من دونه من ولي ولا يشرك في حكمه أحدا.
Ẹnu tá a fẹ́ ló ń bẹ̀ ni pé la yushiriki fi hukmihi, àwọn èèyàn ò gbọ́dọ̀ pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run fi hukmihi ń bi ìdájọ́ rẹ̀. Ìdájọ́ Ọlọ́run ò gbọ́dọ̀ bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Tí òjíṣẹ́ rẹ̀ bá fẹ́ dájọ́, ó ń láti jásí pé ntọ́lọ́wọ́n bá rẹ̀ rán ni ó fi dájọ́. Òjíṣẹ́ yẹn máa wí nǹkan mi, tọ́lọ́ máa wí nǹkan mi. Ìyẹn ni pé ashirku fil hukmi, àwa mùsùlùmí dẹ̀ kó sínú ẹ̀ tí e ṣe díẹ̀. Ashirku fil ibada wa shirku fil hukmi. Kápá nǹkan mẹ́lọ́hún níbi ìjọsìn fọ́lọ́hún, ká tó wá pa nǹkan pọ̀ mọ́lọ́hún níbi ìdájọ́ rẹ̀, ẹbọ ni. Ká máa wá dájọ́ síbòmíì tí e ṣọ̀dọ̀ Ọlọ́run, à ń fi Ọlọ́run àti ènìyàn à ń fi wéra wọn nù ni. Tálùkùránì dẹ̀ sọ fún wa yìí pé laysa kamithlihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. Laysa kamithlihi.
ليس كمثله شيء في الأرض.
Kò sí nǹkan kan nínú orílẹ̀ ayé yàbí nínú sánmà tá a lè fi ṣe déédéé Ọlọ́run tá a fi dọ́gba rẹ̀.
Tí nǹkan tọ́lọ́wọ́ máa sọ̀rọ̀, tí nǹkan yẹn náà ó tún máa wí nǹkan mi.
وهو السميع العليم.
Torí pé Ọlọ́run ọba yẹn Sami'ul Alimu, ọba tí máa gbọ́ ó sì mọ̀. Ìyẹn fi hàn yí pé al-hukmu lillahi wahdahu. Tábà wá lọ wo Al-Qur'ani bẹ́ẹ̀ nínú Súratu Yusuf, mo kọ́kọ́ fẹ́ sọ ní ta gbọ́dọ̀ kọ́kọ́ lọ mọ̀ ká tó wọnú ọ̀rọ̀. Àti rí ẹbọ méjì, al-ìbá ash-shirku fil ibada, ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run níbi sísìn rẹ̀, kéèyàn ní nǹkan mi lẹ́mìí pẹ̀lú Ọlọ́run. Ash-shirku fil hukmi, kéèyàn ní nǹkan mi lẹ́mìí níbi ẹjọ́ dídá. Ẹni àwa mùsùlùmí àti dẹ́lẹ́bọ̀, àti ńgbà táwọn kan sọ pé àwọn afẹ́ ẹlẹ́bọ, àwọn afẹ́ ẹlẹ́bọ, àti ìrẹ́bọ. Ẹbọ kan tún rèé o tó pamọ́ fún wa, ṣíríkù fil hukmi, ká máa ṣẹbọ sọ́lọ́run níbi ìdájọ́ ẹ̀sìn. Ìdájọ́ tó bá ti lè yàtọ̀ sí pé Ọlọ́run ló dá sínú Ìsìláàmù yìí, apá nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run ọba yẹn ni, a fi nǹkan mi wórogún pẹ̀lú ẹ̀. Lóbi já sí pé Ọlọ́run ọba nìkan ló ní ìjọsìn, Ọlọ́run ọba nìkan ló ní ìdájọ́. Yẹ pé tá a bá lọ sínú Súrátù Yusuf, aya Quran chapter 12 verses 40, ẹ gbọ́ ntọ́lọ́run ọba sọ ń bẹ̀, kájọ tẹ́tí ara wa ká gbọ́. Torí pé ntàwa mùsùlùmí pàdánù lónìí pé a pàdánù Al-Qur'ani. Torí pé anabi sallallahu alaihi wasallam ó ti jẹ́ wáyé pé ya'ti ala nasi zamanun, ó lásìkò kan bọ̀ wá báwọn èèyàn, la yabqa minal islami illa ismuhu, illa ismuhu, kò ní kùn kankan ní Islam kọjá ó kọ pé lágbájá ń jẹ́ Abdulsalam, lágbájá ń jẹ́ Marufudin, lágbájá ń jẹ́ Kamarudin, ń jẹ́ kùnú Islam nìyẹn. Ana salafiya, salafiya lèmi, ana shakra, ana mu'tazila, mu'tazila lèmi, ana shi'iyya, shi'a lèmi, ana sunniya, sunni lèmi, ana tijaniya, ana qadiriya. Anabi ní tí ó padà ṣẹ́kù nú Ìsìlámù nìyẹn. Wala minal qur'ani illa rasma, kò ní kún kankan nú alukur'ani mọ́ kọjá àwòrán tí ń bẹ nínú ẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé kur'ani ó máa bẹ, kò ní wúlò fáwọn mùsùlùmí, wọn à ní lè lo ọ̀rọ̀ nù rẹ̀ kan fi ṣèdájọ́ Ọlọ́run àtẹ̀sìn fúnra wọn. Ó wá ní wa masajiduhum amira, mọ́ṣáláṣí wọn tóbi yáyáyá, wa hiya kharabun, àmọ́ mọ́ṣáláṣí ni yóò pa sófo. Anil huda aw minal huda, kò ní sí mọ̀nà mbẹ̀. Kí la ń pè ní mọ̀nà? Alukurani ò ní sínú mọ́ṣáláṣí wọn, wọn kàn gbé síbẹ̀, wọn máa rí gẹ́gẹ́ bí àwòrán ni. Sàmẹ́nì náà la wà yìí, sàmẹ́nì tá a máa ka alukur'an fún alimuslim tí ó máa sọ yìí pé ta ló, kí làwọn sálàfi sọ lórí ẹ̀, kí làwọn sùnní sọ lórí ẹ̀, kí làwọn àáfàá sọ lórí ẹ̀, lẹ́yìn tí wọ́n ka kur'an fún wàá gbọ́n tá alukur'an sọ nínú àyà tá a fẹ́ kà yìí.
ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن حكم إلا لله أمر ألا
Mò ń gbọ́, máa tẹ̀síwájú. تعبدوا إلا إياه.
ذلك دين القيم ولكن أكثر الناس لا يعلمون.
Wá gbé láti ibi tó ti gbé nìna.
ما تعبدون من دونه.
Ọlọ́run ní gbogbo ń táwọn èèyàn kójọ láyé tí wọ́n ń sìn tó yàtọ̀ sọ́lọ́wọ́n bá tọ́lọ̀ ní ká sìn.
إلا أسماء
Gbogbo nǹkan wọ̀nyí kò já mọ́ nǹkan kan kọjá asma'an, àwọn ọkọ̀ kan ní sammaytumuha, tẹ́ ẹ fúnra yín sọra yín, tẹ́ ẹ fúnra yín sọ wọ́n. Bẹ́ẹ̀ yẹn bá ń jẹ́ alùsùnà, asma'an sammaytumuha, orúkọ tó fúnra rẹ pera rẹ ni o. Bó bá ń jẹ́ sàlàfíà, asma'un sammaytumuha, ìwọ fúnra rẹ ló pẹ́rẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ ló pè é bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ń jẹ́ ṣíà,
أسماء سميتموها.
Bẹ́ẹ̀ yẹn bá ń jẹ́ kọ̀dìríyà, asma'un sammaytumuha. Ó kọ́ tó fúnra rẹ pera rẹ ni, ó kọ́ ẹyọ kan tọ́lọ́ wọn bá pè é náà ni wala tamutunna
إلا وأنتم مسلمون.
Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́ ó kọ́ mi lórí Ìsìláàmù yìí, àbí kó jẹ́ mùsùlùmí nínú ìgbésí ayé rẹ̀ tó bá tún jáde láyé. Àmọ́ gbogbo ọkọ̀ tẹ̀ ń jẹ́ ni gbogbo táwọn èèyàn kó jọ tí wọ́n ń sìn, Àtọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń sin lọ́hùn asma'an
سميتموها.
Ẹ̀yin lẹ fúnra yín ló kọ, ẹ̀yin lẹ fáwọn òòṣà ló kọ, èèyàn ni wọ́n, Ọlọ́run kọ́ ló pè wọ́n lóòṣà.
أنتم وآباؤكم.
Àwọn bàbá yín ni wọ́n fún yín ló kọ kalẹ̀, tẹ̀yin náà fúnra yín ló kọ, àwọn ni wọ́n fún òòṣà ló kọ, tẹ̀yin náà fúnra tẹ̀ fún òòṣà ló kọ.
ما أنزل الله بها من سلطان.
Gbogbo kọ tá ń jẹ́ lónìí tá ń pera wa, èyí ohun tó lè pera rẹ̀ ma anzalallahu biha min sultani, Ọlọ́run ọba ò sọ ẹ̀rí kankanlẹ̀ lórí ẹnu Al-Qur'ani tá a fẹ́ gbára lé. Gbogbo kọ tá a pe àwọn òòṣà tá ń sìn yẹn ma anzalallahu biha min sultani, Ọlọ́run ọba ò sọ àwíjàre kalẹ̀ lórí ẹ̀ yìí pé ó kọ wọn nìkan máa jẹ́ bẹ́ẹ̀, àbó kọ wa ni Mùtẹ́sílà àbí Ṣíà àbí Sùníyà àbí Sàlàfíà.
إن الحكم إلا لله.
Ibi àwa ń lọ gangan nìyẹn pé inil hukumu
إلا لله.
Gbogbo tí ń jẹ́ ìdájọ́ láyé, Ọlọ́run ọba nìkan ló ní, kò sí lọ́dọ̀ ànábì rẹ̀, kò sí lọ́dọ̀ òjíṣẹ́ rẹ̀. Ọlọ́run nìkan lọ́ba tó ní ìdájọ́ ẹ̀, yóò máa dá lójíṣẹ́ rẹ̀ lọ́wọ́, òjíṣẹ́ rẹ̀ ó máa sọ fáwọn èèyàn ní inil hukumu
إلا لله.
Ìyẹn fi hàn yín pé inil hukumu yàgò pé a ti mú àṣírkù fil hukmi wá, ẹbọ pẹ̀lú ìdájọ́ Ọlọ́run. Inil hukumu illa lillahi, ìdájọ́ Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run, ìdájọ́ rẹ̀ ò sí lọ́dọ̀ ẹnìkankan àfọ́dọ̀ Ọlọ́run àbá tó ní ẹ̀sìn náà.
أمر ألا تعبدوا إلا إياه.
Ọlọ́run abá ní ló wá fúnra rẹ̀ pàṣẹ wípé alla ta'budu illa iyyahu, pé ẹ gbọ́dọ̀ sí ẹlòmíì yàtọ̀ sóhun Ọlọ́run ọba yẹn náà nìkan ṣoṣo.
ذلك دين القيم.
Níbi tá a dé yìí, ọ̀rọ̀ méjìlá papọ̀ síbẹ̀, inil hukumu illa lillahi, ìdájọ́ Ọlọ́run, Ọlọ́run ọba nìkan ló yẹ.
أمر
Amara alla ta'budu illa iyyahu, àtàṣẹ pé ká má sìn ẹlòmíì yàtọ̀ sóhun nìkan. Ìyẹn túmọ̀ sí pé al-hukmu wal ibada, ẹjọ́ rẹ̀, ìdájọ́, al-hukmu lillahi wahdahu, Ọlọ́run ọba nìkan ló ní ìdájọ́ ẹ̀sìn. Wal ibadatu lillahi wahdahu, kásìn lọ́hùn, Ọlọ́run ọba nìkan ló ní. Ìyẹn náà ló fi sọ pé inil hukmu
إلا لله.
Ẹnìkan tó ní ìdájọ́ ẹ̀sìn, òun náà lọ́lọ́run ọba.
أمر ألا تعبدوا إلا إياه.
Òun náà ló sì pàṣẹ pé ẹ gbọ́dọ̀ sí nǹkan mi yàtọ̀ sóhun Ọlọ́run.
ذلك دين القيم.
Dhalika dinul qayyim. Ìyẹn túmọ̀ sí pé ká wá dájọ́ sọ́dọ̀ Ọlọ́run. Tá a bá fẹ́ dájọ́ ẹ̀sìn, kó jásí pọ́lọ̀ nìkan ni ó máa dá. Tá a bá sì fẹ́ sin lọ́hùn, kó jásí pọ́lọ̀ nìkan láàmẹ́sìn. Ọlọ́ni dhalika
دين القيم.
Òun náà lójúlówó ẹ̀sìn tó dúró.
ولكن أكثر الناس لا يعلمون.
La ilaha illallah. Ọlọ́run ló ṣe ní láàánú pé walakinna
أكثر الناس لا يعلمون.
Ọlọ́run ní akthara nasi, èyí tó pọ̀ jù nínú ayé, la ya'lamuna, kò yé wọn débẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé inil hukumu illa lillah, ìdájọ́ ẹ̀sìn Ọlọ́run nìkan ni ó máa dá. Amara alla ta'budu illa iyyahu, ó sì pàṣẹ ẹ má sìn nǹkan mi yàtọ̀ sóhun. Ẹjọ́ méjìlá rí mbẹ́, alhukumu lillahi wahda wal ibada lillahi wahda. Ó ní ṣíṣe bá ní dhalika dinul qayyim, ojúlówó ẹ̀sìn náà ni o, ojúlówó complete religion, èyí tá a lè pè lẹ́sìn, èyí tá a máa dá lẹ́ni. Kí wọ́n ló kọlu àwa mùsùlùmí lónìí tá a bá fẹ́ mú dájọ́ ẹ̀sìn wa? Fatawa bunu Uzaimeni, fatawa Bombasi, fatawa Ibnu Taymiya, fatawa àwọn afáwa, fatawa àwọn sàlàfíà. Kí làwọn sálàfù sọ? Kí làwọn sálàfù wí? Ọlọ́run abádẹ́ ń sọ fún wa pé nílé oko mọ́
إلا لله.
Ìdájọ́ gbọ́dọ̀ wá láyé nínú ẹ̀sìn yẹn fi kó jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run.
أمر ألا تعبدوا إلا إياه.
Ẹ sì gbọ́dọ̀ sin ẹnì kankan yàtọ̀ sóhun Ọlọ́run abá lóhun nìkan ṣoṣo náà ni ẹ gbọ́dọ̀ sin ẹlòmíín.
ذلك دين القيم.
Torí pé ẹni tó lẹ́sìn yẹn, sísìn òun nìkan àti mímọ́ fòun nìkan dájọ́ yẹn, zalika dinul qayyim. Ojúlówó ẹ̀sìn tá a gbélé yín lọ́wọ́ nù ni.
ولكن أكثر الناس لا يعلمون.
Ọlọ́run ló ṣe ní láàánú pé lakinna akthara an-nasi la ya'lamun. Ayé ò mọ̀ o. Ń tà ń sọ nìyẹn wípé aglabiyatil ulamahi, ibi táwọn àfa bá pọ̀ sí, tá a bá ní jùmùhúrù jùmùhúrù, kò fún wa nítọ́ka yìí pé jùmùhúrù yẹn la gbọ́dọ̀ bá lọ, torí pé Ọlọ́run bá ń sọ fún wa wípé walakinna
أكثر الناس لا يعلمون.
Ìsìláàmù yẹn ṣe ìdájọ́ ẹ̀sìn kì í ṣe pẹ̀lú population. Ọ̀rọ̀ population kọ́, kódà ó lè jẹ́ nìkan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfọwọ́ Ibn Mas'udi, ó ní aljamaa ìta ń pè ní jama wal aqu, òun náà ní òdodo, walau kunta wahda, kódà kó jẹ́ wọ nìkan ló sọ, ìwọ nìkan ló máa jẹ́ jama gbà náà. Wọ́n tún lọ wọnú alukur'ani nínú Suratul Maida, ìta gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ká tó wọnú ọ̀rọ̀ ẹ̀sìn. Suratul Maida yìí, òun là ń pè ní chapter 5 ayah 44. Ṣe pé ọ̀rọ̀ tá à ń ṣàlàyé bọ̀ yẹ́n rí pé n ta fẹ́ lò ní pé ta ló yẹ kó dájọ́ ẹ̀sìn, ta sì ló lẹ́sìn. Ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ̀ ni wípé ẹ rí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ó kẹnu, a pè ní azina fil Islam, ẹwà ṣíṣe nínú ẹ̀sìn Islam, ṣíṣe nínú ẹ̀sìn. Tá a bá wá gbé tégbòtégbò kò ní yé, àfi ká gbé tẹ́katẹ́ka yìí pé kí la gbọ́dọ̀ kọ́kọ́ lọ dámẹ̀ nínú ẹ̀sìn. Àkọ́kọ́ nǹkan méjì ni. Àkọ́kọ́ máa yí pé al-ibadatu lillahi wahda, ẹ̀sìn Ọlọ́run nìkan ló tọ́ sí, kò yẹ ẹlòmíì. Wal hukmu lillahi wahda, ká sì dájọ́ ẹ̀sìn, ìdájọ́ Ọlọ́run nìkan la máa lò. Á gbọ́dọ̀ kódà ànábì Ọlọ́run ò ní kapásítì àti dájọ́ lórí ẹ̀sìn Ọlọ́run, yàtọ̀ sí pé ẹjọ́ tọ́lọ́run bá fi rán ni ó máa dá. Bó tiẹ̀ já sí pé wọ́n ti ba làákàyè wa jẹ́ lọ́jọ́ tó ti pẹ́, tí wọ́n gbà yí pé ẹlòmíì ò gbọ́dọ̀ ronú. Ọlọ́run dẹ̀ ní afala yatadabbaruna al-Qur'ana, èyí ṣe tẹ́ ẹ lè wòye níbomi yóò ní afala ta'qiluna, ṣé iná ò ní làákàyè tẹ́ ẹ lè fi ronú? Ó pe làákàyè wa níjà, ó pe ròní wa níjà, ó pe ròrí wa níjà, káwa náà tẹra mọ́. Bàbá wa Sheikh Adam rahimahullahu ta'ala, olóòtí ìdàfà níjọ́ tó o bá ń sọ̀rọ̀ àwọn àfa, olóòtí ìdàfà níjọ́ tó o bá sì ń sọ yìí pé qala Ibnu Uthaymin, qala Zajjaj, qala Dardari, qala kínní kan.
آمين.
Ó ní níjọ́ tó o bá dàfa, ó wí tiẹ̀ náà. Níjọ́ tó o bá sì ń dárúkọ àwọn àfa ni, ọ̀rọ̀ táwọn àfa yẹn sọ ni wọ́n ń sọ, newspaper ló ń kà, ó tí ì doni mímọ̀. Níjọ́ tí màá bá dé sára rẹ̀, ó wàá wí tiwọn, ó sì wí tiẹ̀. Àmọ́ ó rí tiẹ̀ wí, tiwọn nìkan ló ń wí, ó tí ì dàfa, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń wí. Èèyàn gbọ́dọ̀ di àfa débi níjọ́ tó o bá dàfa ló lè wí tiẹ̀. Táyọ̀ máa wí pé ń bolo ti rí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori wá sí èmi á dẹ́díkéètì ẹ̀ fún wọn ni, torí pé àwọn ni wọ́n lò ní ọjọ́ wọn là ń lò lọ́wọ́ yìí. Torí pé bàbá ló sọ bẹ́ẹ̀ wípé o ò tí ì dàfa lódiwọ̀n tó bá jásí pé ọ̀rọ̀ àwọn àfa nìkan ló ń sọ fáyé. Níjọ́ tó o bá dàfa, níjọ́ tó o bá sọ̀rọ̀ àwọn àfa ní tí wọ́n náà wá rí tiẹ̀ mú wá pé wọ́n wí báyìí o, wọ́n wí báyìí o, àmì èyí tèmi rí kọ́ da òun náà rè o, tó o sì mẹ́rin ẹ̀ wá níjọ́ yẹn ló dàfa. Ya Rabbana ya Ilahi.
يا إلهي اغفر لشيخ العلوي عليك بالصالحين في زمرة المرسلين.
Bí àdúrà ni ó ṣe máa wọnú wáàsí wa lọ tá a bá ti ń lọ, tá a bá ti ń rántí babalágége nù ni. Alukurani kí ló sọ fún wa mẹ́ẹ̀?
إنا أنزلنا التوراة فيها هدى ونورا.
Ọlọ́run láwọn Ọlọ́run la sọ tàwárátù kalẹ̀ fún ànábì wa Musa, ń bẹ nínú tàwárátù náà hudan, ń tá ń pè ní ìmọ̀nà téèyàn lè fi rí tọ́sọ́nà síwájú Ọlọ́run.
هدى ونورا.
Ìmọ̀lẹ̀ sí ń bẹ ń bẹ téèyàn fi ní wà nínú òkùnkùn nínú ìgbésí ayé rẹ̀ dálìkì àmọ́ Ọlọ́run ọba rẹ̀.
يحكم بها نبيون الذين أسلموا.
Ìmọ̀lẹ̀ yẹn náà làwọn ànábì Ọlọ́run àbá tí wọ́n bá dé lẹ́yìn ànábì Musa, wọ́n wà máa lówó máa fi ṣèdájọ́.
للذين هادوا.
Fáwọn tí wọ́n bá jásí pé wọ́n tẹ̀lé ànábì Musa lọ tí wọ́n ń jẹ́ Yahudi.
والربانيون.
Àtàwọn tí wọ́n jẹ́ rabbaniyuna, àwọn àfa akọ́nilẹ́kọ̀ọ́ ẹ̀sìn nínú ẹ̀sìn wọn.
والأحبار بما استحفظوا من كتاب الله.
Wal àbáàrù àtàwọn reference Àwọn alàgbàjọ tàwárátù yẹn náà láàmẹ́mú, torí pé nínú tàwárátù yẹn Ọlọ́run ọba máa fi sínú Al-Qur'ani àti sọ̀rọ̀ lórí rẹ̀ ń jẹta.
بما استحفظوا من كتاب الله.
Torí pé àwọn náà ti kọ́ nínú ìwé wọn, kò ní tuntun sí wọn tá nà bí bá wa fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
وكانوا عليه شهداء.
Bá mi tẹ̀síwájú ò tí débi tí mo fẹ́ lò.
فلا تخشوا الناس وخشوني.
Má páyà àwọn, èmi ni ó bẹ̀rù. Gbogbo ẹni tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run kì í má bẹ̀rù ẹni tí ó jíṣẹ́ fún, yóò máa bẹ̀rù Ọlọ́run ọba tó rán ni.
ولا تشتروا بآياتي
ثمنا قليلا.
Mo lọ bẹ́ẹ̀.
ومن لم يحكم بما أنزل
Anzalallahu fa ulaika.
هم الكافرون.
Ọlọ́ni wa man lam yahkum, ẹni máa gbọ́ farabalẹ̀, man lam yahkum, ẹnikẹ́ni tí ó bá ti lè dájọ́ ẹ̀sìn bima anzalallahu, pẹ̀lú ntọ́lọ́n bá sọ kalẹ̀ fún ànẹ́bí tàbó sọ kalẹ̀ fún jíṣẹ́ rẹ̀ tí ń ṣe Alukur'ani.
فأولئك هم الكافرون.
Ẹ̀rọ lọ́wọ́ fa ulaika humul kafirun.
هم الكافرون.
Ọlọ́run nírú àwọn èèyàn bẹ́ẹ̀ kèfèrí ni wọ́n. Ọlọ́run fúnra ẹ̀ ló wí bẹ́ẹ̀ pé man lam yahkum bima anzala Allah, yaani man lam yahkum bima fil Qur'an, ẹn tí o bá ti lè fi ọ̀rọ̀ ọ̀nù alukur'an ṣe ìdájọ́, kèfèrí ni. Tí ẹ pé tá a bá wá sọ fún yóò ẹ̀ṣẹ̀ wá ronú pé àdìsù kan bẹ, afa àdìsù kan bẹ, àdìsù kan bẹ, ẹ̀ wọ́n máa dìsí wa, yóò wá sọ pé ó fẹ́ gbá àdìsí lé orí, ó fẹ́ gbé e fún ọ̀gá tó rán téèrán yẹn ń ṣe. Ó ní man lam yahkum bima
أنزل الله
fa ulaika
هم الكافرون.
Ṣàpè wà mẹ́n ló pé ìbá jẹ́ ànábì Ọlọ́run, wà mẹ́n ẹni yóò tí ìbá jẹ́, tó bá jẹ́ pé mẹ́n ó ti pa ànábì pọ̀, ó ti pa àwọn ọmọlẹ́yìn rẹ̀ pọ̀, pé wà man lam yakum, ẹnikẹ́ni, ìbá jẹ́ ànábì, ìbá jẹ́ wòlíì, ìbá jẹ́ àfà, tí ó bá ti lè máa mú ìdájọ́ wá pẹ̀lú Alukuraani tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún, fa ulaika
هم الكافرون.
Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀, ó láwọn olùtakò Ọlọ́run làwọn arú èèyàn bẹ́ẹ̀ ó máa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kèfèrí ni wọ́n, káfírun, àwọn tí wọ́n máa kẹ́yìn sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun má ṣe wá ní kèfèrí. Ya Rabbana ya Ilahi.
آمين. اغفر لشيخ العلوي عليك في الصالحين في زمرة المرسلين.
Èyí tá à ń ṣe yìí, babalágége ló já wa sí lọ́rọ̀ wọn fi da báyìí.
Rahmatullah.
Tó bá tún lọ sínú súra kan yẹn náà, àyà 45 nísàlẹ̀ àyà tó ń ka yẹn náà, 40, 45, wọ́n pé 40 la kà nísìn, 45 nísàlẹ̀ rẹ̀, àyà yóò mọ jẹ́ bí àyà kẹrin nísàlẹ̀ tó wá wo ntọ́lọ́wọ́n bá sọ nbẹ. Mi ò ní fẹ́ ká lọ ka látòkè yẹn àti rí níta fẹ́ ló ń bẹ pé wa man lam yahkum bima anzala Allahu fa ulaika humu zalimun.
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون.
O ṣeun. Èyí tá ń wí ma kana hadithan yuftara, ó kú ọlọ́rọ̀ tá a sọ pé nìkan ló rọ. Kùránì sọ fún wa pé wa man lam yahkum bima anzala Allahu, ẹni yóò tí ì bá jẹ́ láyé tí ó bá ti lè mú ìdájọ́ ẹ̀sìn wá pẹ̀lú ntọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún jíṣẹ́ tàbó sọ̀kalẹ̀ fún ànábì rẹ̀, ìbá àjọ jíṣẹ́ yẹn, ìbá àjànàbì yẹn, fa ulaika
هم الظالمون.
Ọlọ́ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ alábòsí ni wọ́n. Ó di ìròyìn méjì o, alikufuru wa zulmu, lórí eré pé tarakina alukur'ana ìjìránàn, apá alukur'ani tí a yẹn ló di, wàtàkásínà àtàrà, àwa gba àwọn orí pa, wal akhbar wal riwayat min al ulama alladina laysu bi sahaba. Àwọn tá à ń sọ yìí, wọn bá nẹ́bì láyé o, wọn bá àwọn tí wọn bá nẹ́bì ló gbà tíra àwọn làwa bẹ̀rẹ̀ sí ní kóran. Wàfàdọ́lìnà hàdí ìlkùtùbọ̀ alẹ́ kùránì nìsíyànà, ìgbàgbé wa mú wa, àwa gbé àwọn ìwé nì, àwa gbé wọn lórí alukur'an, kur'an wa wà ń sálẹ̀. Ó wá di pé tẹ́ ẹ bá dọ́dọ̀ mùsùlùmí lónìí, àkọ́kọ́ kọ́nú ayé ẹ̀ kur'an kọ́, wọ́n kàn ń fi kur'an ṣàdúrà ni, wọ́n kàn ń ka kur'an ni. Kur'an èé ṣe fún tọ́lọ́run bá gbé kalẹ̀ fún wa mọ́. Ó wá ní wa man lam yahkum bima anzala Allahu, ẹnikẹ́ni tí o bá ti lè fi kur'an dájọ́, kí ló pè?
فأولئك
Sí ni wọ́n tó bá tún lọ sínú 49 níbẹ̀ yẹn náà, nínú chapter 5 kan yẹn náà, aya 49, ó rí bọ́ọ̀lù tó sọ mẹ́gbẹ́ wa man lam yahkum bima anzala Allahu fa ulaika humul fasiquna fa ulaika
هم الفاسقون. وإن تولوا فاعلموا أنما يريد الله أن يصيبهم ببعض ذنوبهم.
Mọ̀jà kó ṣe wàhálà mọ́. Wa man lam yahkum, òun ló máa ń gbẹ̀yìn, òun ló gbẹ̀yìn àyà yẹn. Wa man lam yahkum bima 49, wa man lam yahkum bima anzala Allahu fa ulaika
هم الفاسقون.
Kò sí mbẹ́. Tí o bá sí mbẹ́, ẹ bá mi wá ní nínú bẹ̀yẹn náà ló abẹ́ yẹn náà ló wà lábẹ́ àwọn 45 yẹn, ó tẹ̀léra wọn ni wọn ju bóyá bíi súrà mẹ́ta, àyà 47 ló wà. Ẹ ṣe wọn ẹ lálùbáríkà.
ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون.
Torí pé àwọn tí wọn fẹ́ràn Kùránì, làákàyè tí èṣù máa rọ sí wọn lọ́pọlọ bá a ti wí òní, òun ti mọ ibi tó wà o, yóò tún wá ní ah, astaghfirullah, wọ́n dárúkọ súrà ńgbà tá a débẹ̀ àbá zulman yẹ làwọn ọba ń bẹ wàlálí ó sì ń bẹ́ ń bẹ. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kódà tí n bá ṣe àṣìṣe kan lórí ètò, tí n bá fẹ́ lo ètò mi lọ tó ṣe àṣìṣe kan wà tí mo ṣe lórí ìṣe àṣà Yorùbá sí Ìsìláàmù tó yẹ pẹ̀lú ògbọ́n lọ́jọ́ tí ó ṣe yìí tún ṣe. Ó yàtọ̀ sí àfa àmọ̀tí búbú àti mọ̀súrù tí onítàn nífẹ̀ẹ́ gbà yí pé àwọn ṣàṣìṣe tí wọ́n á máa da lúrú pọ̀ mọ́ ṣáàpà. Ìṣesí ọmọ ènìyàn ni kó ṣàṣìṣe, tó bá sì ṣàṣìṣe kó tún un ṣe, tọ́wọ́n yẹn bá rán létí tàbí òun rẹ̀ ló rántí ìjẹ́dẹ̀ yẹn nìyẹn. Kéèyàn máa wá ṣe bẹ́ẹ̀, olúwa rẹ̀ ń gbére ẹ̀ sáàyè Ọlọ́run, torí pé Ọlọ́run ọba nìkan lọ́ba tí gbàgbé ò lè mú. Kí lọ́lọ́run ọba sọ ń bẹ̀ fún wa?
ومن لم يحكم بما أنزل الله.
Ọlọ́run lẹ́nikẹ́ni, ìbájá nẹ́bí, ìbájẹ́ wòlíì, ìbájẹ́ ọmọlẹ́yìn rẹ̀, lam yahkum bima anzala Allahu, tí ó bá ti lè dájọ́ pẹ̀lú Al-Qur'ani tọ́lọ́run ọba sọ kalẹ̀.
فأولئك هم الفاسقون.
Ó ṣeun, fa ulaika
هم الفاسقون.
Ọlọ́run nírú àwọn èèyàn bẹ́ẹ̀, òbílẹ̀ jẹ́ ayé ni wọ́n, ò báyé jẹ́. Ẹ wá wúròyìn mẹ́ta lórí àwa mùsùlùmí nìkan. Azulmu, àbòsí, wàlíkùfùrù, ìkọtọlọ́run, wàlífísìkù, àtìbáyé jẹ́. Ìyẹn fi hàn yí pé ẹ wá wò ibi tí mo ti gbé ọ̀rọ̀ rẹ o. Al-hukmu lillahi wahda, ìdájọ́ ẹ̀sìn Ọlọ́run nìkan ló ní o, kò tọ́ sẹ́lómi. Wal ibadatu lillahi wahda, ló fi já sí pé èèyàn lè ṣẹbọ sọ́lọ́run níbi ìdájọ́ ẹ̀sìn. Àṣírkù fil ìbádà, ìṣẹbọ sọ́lọ́run níbi ìsìn. Wàṣírkù fil hukmi, ìṣẹbọ sọ́lọ́run níbi bọ́lọ̀ ń dájọ́. Bọ́lọ̀ ń bá ti lè dájọ́ kan náà Kùránì, tẹ́nìkan wá dá mi, ẹnì yóò tí ì bá dá, tó o bá tẹ̀lé, o ti ṣẹbọ pẹ̀lú ẹ̀, torí pé o ti gbẹ́ nìyẹn sípò Ọlọ́run, torí pé inil hukmu illa lillahi, ẹnìkan ṣo ní dájọ́ tọ́ sí, òun náà ní Ọlọ́run. Eléyìí tá a sọ yìí, hadha dalilun, ìtọ́ka ọ̀rọ̀ kan lélẹ́yìí, anna tashri'a lillahi wahda, pé ká ṣòfin ẹ̀sìn, Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní. Èyí tó sì dá mi lójú ni pé bọ́lọ́run ò bá kú dìyàn létí, kó jẹ́ summun bukumun umuyun fa hum la yarji'una. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti tó yé pẹ̀lú àyà Qur'an, torí pé o gbọ́dọ̀ kọ́kọ́ yọra rẹ kó lábẹ́ nǹkan mẹ́ta: má jẹ́ kèfèrí, má jẹ́ alábòsí sọ́lọ́run, má sì jẹ́ ọ̀bàyéjẹ́ síwájú Ọlọ́run. Ọlọ́run fúnra ẹ̀ ló pè wá bẹ́ẹ̀ lọ́nà mẹ́ta nínú Al-Qur'an. Ìyẹn fi hàn pé n ta fẹ́ mọ̀ nbí náà ni pé àyà yìí ń fún wa nítọ́ka wípé anna tashri'a lillahi wahda, ìdájọ́ ẹ̀sìn àtòfin ẹ̀sìn, Ọlọ́run nìkan ní máa dá. Laysa linnabiyyi an yuharrima aw yuhallil, kò ṣeé ṣe fún rẹ̀ an yuharrima, kó máa ṣe nǹkan léèwọ̀, aw yuhallil, tàbí kó máa ṣe kíni o, kó máa ṣe nǹkan lẹ́tọ̀ọ́. Innama huwa haqqullahi wahda, ẹ̀tọ́ Ọlọ́run nìkan ni, khalisan Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè sọ yìí pé hadha halalun wa hadha haramun, la li nabiyyihi wa la li ghayrihi. Ẹlòmíì ò lè ṣe. Ẹ wá wo iye haramu táwọn afa dá sínú ẹ̀sìn lónìí. Wọ́n máa sọ yìí pé bó o bá kúnlẹ̀ kí bàbá rẹ̀, haramu ni. Ayna daliluhu minal Qur'an? Ìtọ́ka ẹ̀dá tó sọ fún wa pé haram, àbámọ̀ ń tán pé ní haram ni.
Haramu kọ́tà ntọ́lọ́hún ó jẹ́ yẹn níyà. Ọlọ́run pé ọtí, ó pè ní haramu. Ó pè ká jẹlẹ́dẹ̀, ó pè ní haramu. Ó pè ká ta tẹ́tẹ́, ó pè ní haramu. Ó pè ká mú ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀, ó pè ní haramu. Pẹ̀lú àwọn nǹkan ní bàbá ní haramu ló pè wọ́n. Àwọn àfáà náà fúnra wa bẹ̀rẹ̀ sí ní yọ haramu, haramu, haramu. Wá gbọ́ ní Alukur'ani sọ fún wa. Alukur'ani sọ fún wa tó o bá lọ ka Súratu Nahal. Súratu Nahal yẹn náà ní chapter 16, aya 116 nínú Nahal. Wá gbọ́ ntọ́lọ́wọ́n bá ń sọ fún àwa àfa ń bẹ̀. Súratu Nahal aya 16, ìyẹn ni pé chapter 16 verse 116. Ọlọ́run àbá ń sọ ń bẹ̀ fún wa wípé wala taqulu lima tasifu alsinatukum al-kadhiba hadha halalun wa hadha haramun litaftaru ala Allahi al-kadhib innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun. 116, Suratu Nahal, Suratu Nahal aya 116. Ọlọ́run bá ń sọ fún Ànábì ń bẹ̀ wípé wala taqulu.
Wala taqulu lima tasifu alsinatukum al-kadhiba.
Ọlọ́run ní wala taqulu, ẹ má máa wí jáde lẹ́nu, lima tasifu alsinatukum, ọ̀rọ̀ tó máa jáde látòrí àwọn ẹ̀yìn al-kadhiba tó sì já sí pé irọ́ ni. Kí là ń pè nírọ́? Ìtọ́lọ́hún ò sọ táwa ń sọ yìí pé haramu Ọlọ́run nìkan ló ní. Bẹ́ẹ̀ yẹn bá ti wá sọ pé ada haramu, ó túmọ̀ sí pé ó parọ́ mọ́ Ọlọ́run, ó tún wá ń bọ́ Ọlọ́run ṣorogún. Bí bọ́lọ́run ṣe lè ṣe tààrímù níwọ náà lẹ́tọ̀ọ́ láti tààrímù nǹkan. Bọ́lọ́run ṣe lè ṣe nǹkan ní tàhálílù níwọ náà lè ṣe tàhálílù ẹ̀. Lálùkùránì wa ń sọ fún wa pé wala taqulu lima tasifu alsinatukumul kadhiba. Ẹ mọ̀ sọ ń táwọn àwọn yín máa ń sọ jáde jáde síta tó sì já sí pé irọ́ làwọn yín pa.
Hadha halalun.
Máa gbọ́ táwọn yín ó máa sọ yín pé hadha halalun, pé eléyìí halali ni, wa hadha haramun. Tẹ́ẹ̀tù máa sọ yín pé hadha haramun, èèwọ̀ lélẹ́yìí, ẹ̀yin lẹ́sìn wí bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ ló wí.
Litaftaru ala Allahi al-kadhiba.
Ọlọ́run nítorí pé litaftaru ala Allahi al-kadhiba, nítorí àti máa fi dáadáa parọ́ mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá ti sọ pé hadha, gbogbo ntí kì í bá ṣe haram, tó bá ti pè ní haram, méjì lọ̀rọ̀ rẹ̀ nínú kó jásí pé òun bá Ọlọ́run ọba jà ju ọlá rẹ̀, ọ̀ kó jásí pé òun parọ́ mọ́ Ọlọ́run. Nígbà tá nàbí bá sọ yìí pé man kadhaba alayya muta'ammidan falyatabawwa' maq'adahu minan nar, bẹ́ẹ̀ yẹn bá parọ́ mọ́ mi kó wá ga tí ó fi jókòó nù ná. Báwo láti wá aṣọ rẹ̀ tó bá parọ́ mọ́ Ọlọ́run? Ọlọ́run wá ní wala taqulu lima tasifu alsinatukumul kadhiba. Ẹ má máa sọ àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tó torí àwọn yín jáde wípé
Hadha halalun.
Ẹ máa fúnra yín sọ nǹkan lẹ́nu ara yín pé hadha halalun, pé eléyìí halali ni, ẹ má dé díẹ̀.
Hadha haramun.
Tẹ́ẹ̀tù máa fúnra yín dájú ẹ̀sìn pé hadha haramun, tẹ́ máa sọ pé eléyìí náà èèwọ̀ ni.
Litaftaru ala Allahi al-kadhiba.
Tó sì já sí pé ẹ̀ ń parọ́ mọ́ Ọlọ́run, Ọlọ́run ọba ò wí bẹ́ẹ̀.
Innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun.
Ọlọ́ni innal ladhina yaftaruna ala Allahi al-kadhib, ẹni tí àwọn tí wọ́n bá ń parọ́ mọ́ Ọlọ́run, èyí tó dájú ni pé la yuflihun, wọn ní jèrè lálùkìyàmà. Ọlọ́run má jẹ́ ń parọ́ mọ́ Ọlọ́run o. Làwọn àfáàjọ ń fi máa ṣọ́ra tí nǹkan yẹn bá ṣe haram wọn ní pè ní haram o, tí nǹkan yẹn bá sì ṣe halal wọn ní pè ní halal o. Làwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn tàbíìn ni wọ́n fi sọ fún wa wípé man kasura ilmuhu qalla i'tiraduhu, ẹni tí màá rẹ̀ bá pọ̀ ní tí yóò máa takò kéré o. Níjọ́ tí màá rẹ̀ bá pọ̀, o ní máa sọ pé o ní yára máa sọ pé haram. Ìyẹn ni pé at-tasarru'u ila al-hukmi, kéèyàn máa sáré dájọ́. Wọ́n béèrè ìdájọ́ náà, o ti sáré ń dàgbé, wàláyé aláàlì ní dọ́dọ̀ lọ, wàláyé aláàlì ní, wàláyé haramu ni, o sì ń sọ bẹ́ẹ̀ iftirahan ala Allahi al-kadhiba, tó sì jásí pé irọ́ ló ń pamọ́ lọ́hùn. Ọlọ́run ní la taqulu lima tasifu alsinatukumul kadhiba, ẹ má máa sọ ń táwọn yín sọ jáde ní tirọ́. Àwọn yín ló sọ jáde, Ọlọ́run kọ́ ló wí. Lẹ́yìn wá fi sọ di pé hadha halalun, lẹ́yìn wá fi sọ pé eléyìí halali ni o, ẹ máa ṣe nìṣó.
Wa hadha haramun.
A rí nínú àwọn ṣéwù bá ní tí wọ́n kó bá àwọn mùrídìí tí wọ́n sọ yìí pé tó bá ti bóbìnrin sùn, àyàndá rẹ mọ́ṣálù àlámọ́.
Tí wọ́n sọ yìí gbogbo dàbí tó bẹ́ẹ̀ sì dé tó bá kírun, Ọlọ́run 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 ti gbogbo àsìkiri ti gbé. Ọlọ́run sọ pé wa hadha halalu, wọ́n máa sọ pé eléyìí ní halali. Wa hadha haram, wọ́n sì máa sọ pé eléyìí náà ní haram.
وهذا حرام. لتفتروا على الله الكذب.
Nítorí kí ni? Kì í ṣe pé nítorí nǹkan mi, torí pé wọ́n fẹ́ parọ́ mọ́ Ọlọ́run kọ́rọ̀ wọn lè rinlẹ̀. Wọ́n á sọ pé haramu ni. Ọlọ́run wá ń sọ fún wa pé
إن الذين يفترون على الله الكذب لا يفلحون.
Ọlọ́run náà tí wọ́n bá jásí pé ní yaftaruna ala Allahi al-kadhiba, wọ́n ń dáadáa parọ́ mọ́ Ọlọ́run, la yuflihun. Innal ladhina yaftaruna
على الله الكذب لا يفلحون.
Ọlọ́run láwọn tí wọ́n bá ń parọ́ mọ́ Ọlọ́run, tí wọ́n ń sọ pé ní tí kìí ṣe haramu tí wọ́n ń pè ní haramu, ní tí kìí ṣe àlàálì tí wọ́n ń pè ní àlàálì, Ọlọ́run ní wọn ní jèrè lọ́run. Ya Rabbana.
يا إلهي اغفر لشيخ الألوري عليك في صالحين في زمرة المرسلين.
Tún lẹ́ẹ̀kan sí ya Rabbana ya Ilahi
اغفر لشيخ
al-Aluri
عليك
fi salihina.
في زمرة المرسلين.
Bámi wẹ́yọ̀ kan sí ya Rabbana ya Ilahi ighfir li Shaykh al-Aluri.
عليك في صالحين.
في زمرة المرسلين.
Naam, a rí i pé nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, a ti gbọ́ àgbọ́yé àwọn nǹkan kan bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé al-ibadatu lillahi wahdahu, ìjọsìn Ọlọ́run ọba nìkan ló ní. Al-hukmu lillahi wahdahu, ká dájọ́ Ọlọ́run ọba nìkan náà lọ́ba tó lè dájọ́. Ọlọ́run ọba sì ti àti káyà Kùránì tó sọ fún wa pé ẹni tí ò bá ti lè lo ìdájọ́ tọ́lọ́run ọba bá dá látọ̀dọ̀ ara ẹ̀ tó fi rán nẹ́bí ẹ̀, níbì kan Ọlọ́run ọba pè ní kèfèrí, níbì kan Ọlọ́run pè lálábòsí, níbì kan Ọlọ́run ọba pè lóbìlẹ̀ jẹ́ òbáyé jẹ́. Kó tó yẹsẹ̀ wàá mú èyí tá a mú wáyé wá pé wala taqulu.
ولا تقولوا
Lima tasifu alsinatukumul kadhiba hadha halalun wa hadha haramun.
لتفتروا على الله الكذب.
Innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba
لا يفلحون.
Ọlọ́mọdé pẹ̀lú ẹni tí ò ní jèrè láyé àti lọ́run o. Ọlọ́ni wà ní jèrè. Wájà tún lọ wo Suratul An'ami nínú Quran chapter 6 verse 140, Al-An'am, tó wá tún gbọ́n tọ́lọ̀ ń sọ ń bẹ̀ ká lè mọ̀ pé nǹkan ti ṣe àwa mùsùlùmí. Àfi tá a bá padà sípìnlẹ̀ ìntọ́lọ̀ ń fi rán àná Muhammad sí wa sallallahu alayhi wa sallam, òun náà al-Qur'an. Ọlọ́run bá sọ ń bẹ fún wa bí qad khasira alladhina qatalu awladahum safahan bighayri ilmin.
قد خسر الذين قتلوا أولادهم سفها بغير علم وحرموا ما رزقهم
الله افتراء على الله قد ضلوا وما كانوا
مهتدين. Ọlọ́run ní qad khasira alladhina qatalu awladahum. Ọlọ́run ní wọ́n ti pàdánù àwọn tí wọ́n pa àwọn ọmọ wọn fúnra wọn.
سفها بغير علم.
Pẹ̀lú àgọ̀, èèyàn gọ̀ títí ó gbàgbé pé Ọlọ́run àbá lọ́ba tí ń ṣe jẹ, Ọlọ́run àbá lọ́ba tí ń ṣe mu. Ó wá pa ọmọ rẹ̀ nítorí kí láá jẹ. Tálùkùránì sọ pé wala taqtulu awladakum khashiyata imlaqin. Ọ̀nà tí yẹn lè gbà pa ọmọ pọ̀ láyé. Ẹlòmíì ta ayé tá a rí la ti ń ta ọmọ, èèyàn sì bímọ ó sì ta ṣàpé títà tó pa tó ta nìna ó pa ni. Khashiyata imlaqin, pẹ̀lú pa èèyàn wá bímọ ó wá ta ọmọ rẹ̀ ₦250,000. Èèyàn negotiate, ó sì wà nínú oyún kò tí ì bímọ rẹ̀, kò mọ̀ bóyá òun ó sọ̀ láyọ̀ àbó òun ò ní sọ̀ láyọ̀. Ó sì ráwọn kan wọ́n lóyún, wọ́n sì bá a lọ toyún toyún tọmọtọmọ. Ẹ̀rù Ọlọ́run ò bá ó wá, ó gba owó ọmọ tó wà nínú oyún rẹ̀ kalẹ̀.
Lẹ́yìn tó sì bí, wọ́n sì fún ní 500,000 pé máa kó o lọ. Ọlọ́run ní àwọn arú wọn bẹ́ẹ̀.
قد خسر الذين قتلوا أولادهم
سفها بغير علم.
Ha, wọ́n máa ti pàdánù àwọn tó jásí pé ní qatalu awladahum, wọ́n fọwọ́ ara wọn pa ọmọ ara wọn.
سفها بغير علم.
Safahan bighayri ilmi, pẹ̀lú òmùgọ̀ láì nímọ̀ kankan rárá nípa Ọlọ́run.
وحرموا ما رزقهم الله.
Wá gbọ́ ẹ wa haramu ma razaqahumullah, ìntọ́lọ́wọ́n bá ṣe níjẹ́ mú fún wọn wá sọ dé wọ̀ fúnra wọn.
ما رزقهم الله افتراء على الله
Ìfòtírà ala Allahi, pẹ̀lú dáadáa pààrọ̀ mọ́ lọ́hùn pọ́lọ́n ló fi á ṣe bẹ́ẹ̀.
قد ضلوا وما
Dákun dákun dákun, já gbádùn àyà yẹn dáadáa.
وقاكم الله.
Ó ní qad khasira alladhina qatalu anfusahum, ó yí ọ̀nà tí wọ́n máa gbà pa ọmọ pọ̀ o. Ó láwọn tá a sọ ni wọ́n ṣe bẹ́ẹ̀ safahan bi ghairi ilmi, wọ́n ṣe ní tá a gọ̀ bi ghairi ilmi, torí bọ́rọ̀ Ọlọ́run àbá òye wọn.
علم. وحرموا ما رزقهم الله.
Ìtọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́ fún wọn nínú jíjẹ mímu, haramu, wọn wá ṣe léèwọ̀ fúnra wọn.
افتراء على الله.
Ala Allahi, lẹ́ni ní títorí àti dáadáa parọ́ mọ́ Ọlọ́run. Láyé lẹ́ni gbogbo nǹkan láti sọ di haram. Haram o, halali ò sí láyé mọ́ lọ́dọ̀ àwọn àfa. Haram dẹni, hadha haram, hadha haram, hadha haram, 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 haram. Àwọn yóò wá máa rò pé ṣé ẹ̀yin ò kí halali nínú kéwú ni? Tẹ́ pé haram nìkan lẹ ké mọ́ kéwú. Bẹ́ẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ haram, bẹ́ẹ̀ yẹn bá lòṣó haram, bẹ́ẹ̀ yẹn bá dùbúlẹ̀ haram, bẹ́ẹ̀ yẹn bá ṣeré haram. Mélòó tiẹ̀ la haram ti ń bẹ́nu Kùránì pàápàá? Ọlọ́ni iftira'an ala Allahi, Ọlọ́ni láwọn kan ti pàdánù. Àwọn tí wọ́n jásí pé ní haramu ma razaqahumullah, àwọn fúnra wọn ni wọ́n bá ń sọ ọ́ dé wọ̀. Ìntọ́lọ̀ wọn bá ṣe lẹ́tọ̀ọ́, ìtumọ̀ rẹ̀ náà nù ni iftira'an ala Allah, láti máa fi parọ́ mọ́ Ọlọ́run.
على الله.
قد ضلوا ما
Ọlọ́ni kọ́ dídọ̀ lu wọ́n ti sọnù.
وما كانوا مهتدين.
Muhtadin, wọ́n sì ní jólùmọ̀nà lálẹ́ kìyàmẹ́ níwájú Ọlọ́run. Túbal Kùránì, ẹ̀yin tẹ́ kàn ń rọ haramu sínú Islam, tẹ́ ń forúkọ ànábì rọ haramu, ọ̀rọ̀ ń bọ̀ wá débẹ̀ o. Tànàbí náà jẹ́ kó yé pé òun ò lè dámú haramu wá, òun ò sì lè dámú halali wá àfọlọ́hun. Ọlọ́run ló mọyì halálù tá a parọ́ ẹ̀ má nẹ́bí, Ọlọ́run ló mọyì haramu tá a parọ́ ẹ̀ má nẹ́bí. In tó ti ń jẹ́ halali halali lọ́dọ̀ Ọlọ́run, halali ni ó máa jẹ́. Nígbà ànábì dé, ó ní innal halala bayyin wal haramu bayyin, ó lẹ́tọ̀ọ́ ti fojú hàn, èèwọ̀ náà fojú hàn. Bá a bá ṣàlàyé, ó èèyàn mọ̀ pé hadha haram wa hadha halal. Kódà ká má sọ fún yẹn, gbogbo ayé ló mọ̀ pé kíní yìí o, èèwọ̀ lèyí, àfi tí ó bá máa dọ́gbọ́n sí. So ó hàn. Ọlọ́run bá wá ń sọ fún wa ń bẹ̀ wípé nínú Kùránì, ẹ jẹ́ ká tiẹ̀ lọ́nà àdìsù díẹ̀. Sọ pé Kùránì là ń kà látẹ̀kọ̀, torí pé Kùránì náà nìwé wa.
إن شاء الله.
Àwọn tẹ́ẹ̀sìn gbogbo òwe tí ẹ ṣèwé Ìsìláàmù ló kù. Mo sọ̀rọ̀ kan jẹta, mo lánàá Kùránì ìwé Ọlọ́run, gbogbo òwe tó kù ìwé àwọn àfẹ́ẹ̀sìn ni. Kìtàbù Bukhari, kìtàbù Bukhari, kìtàbù Muslim lil Muslim, kìtàbù Ibn Majah libn Majah, kìtàbù Nasa'i lin Nasa'i. Hadha ijtihaduhum, ìgbìyànjú tí wọ́n lónìí. A sì ní dànù, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san lórí ẹ̀.
آمين.
Torí pé ànábì ti kọ́ wa pé man ijtahada fa asaba lahu ajrani, bẹ́ẹ̀ yẹn bá ṣe gbìyànjú tó bá bọ́ sójú ẹ̀, á san lẹ́san méjì. Ẹ̀san gbìyànjú rẹ̀ tó ṣe, ẹ̀san kó bọ́ sójú ẹ̀. Wa in akhta'a, tó bá wá kù díẹ̀ káàtó, lahu ajrun wahid, á san lẹ́san bó tiẹ̀ gbìyànjú. Èyí tí ó bù wá kù ní ká má gbìyànjú rárá. Kí wá ló sọ gbìyànjú dé wọ̀ fáwa ti sìn, tó fi já sí pé n táwọn tà náà nì tábà wí yẹn nìkan náà lọ̀rọ̀ létí wa, tí wọ́n yé sì ṣe ànábì Ọlọ́run, tí wọ́n yé sì ṣe Al-Qur'an, tẹ́nìkan wà máa ṣe fáàrí pé ọ̀tọ́rìtì lòun, ọ̀tọ́rìtì ni wọ́, ìwọ jẹ́ Al-Qur'ani àbójá náà Muhammad.
الله
Ọ̀rọ̀ tí ó dáa ní kẹ́nìkan máa ní èmi ẹ̀ mọ̀ bí mo ṣe wà yìí, kí wọ́n máa fi bó ti tó kó máa fi ṣe fáàrí pé ọ̀tọ́rìtì lèmi. Níbo nínú Ìsìláàmù èyí àbí ti léyìn? Ṣé Ìsìláàmù tọ́lọ́hún àbí ti léyìn? Tó bá jẹ́ ti léyìn ni kò sí láì fi, èèyàn lè jẹ́ ọ̀tọ́rìtì lọ́dọ̀ ọmọ àtìyàwó. Àmọ́ nínú Ìsìláàmù, torí pé Imam Malik radiyallahu ta'ala anhu, ó ní ma min ahadin, ó ní kò sẹ́ dáná láyé, illa wa radda wa rudda alayhi, àfi kó máa rí ọ̀rọ̀ tẹ́nìkan sọ kó dànù pé eléyìí rárá kò, mi ò ní faramọ́, wa rudda, kóun náà sọ kó dá tiẹ̀ yẹn náà nù, illa sahiba hadha al-qabr, àfẹnutó wà nù sáré yìí nìkan. Imam Malik ń bẹ́ ń bi sáré ànábì njọ́ náà.
Torí pé kí ni Kùránì láfi hàn ló fi jásí pé ní ma yantiqu anil hawa, ọ̀rọ̀ yẹn dédé jáde lẹ́nu ẹ̀, in huwa illa wahyun yuha. Adẹ̀tí sọ sẹ́yìn èyí tí kì í ṣe wá inú ọ̀rọ̀ rẹ̀ ká má máa dà pọ̀, à ń dà pọ̀ ni. Gbogbo ń tó sọ kọ́ ni wáyé, Kùránì ẹ̀ ni wáyé. Anabi wa Muhammad
Sallallahu ta'ala alayhi.
Ó wá ń sọ fún wa, ó sọ àdìsí kan, ó lọ́lọ́wọ́n àbá ó dá ọmọ ènìyàn lẹ́ni tó mọ́ pọnrangandan nígbà tó lọ́n dá. Ó nígbà tí èèyàn wá dáyé ló di pé ní ìdáyé rẹ̀ nì ló di pé innahum atati umu shayatinu, làwọn shayatinu wá bá wọn. Nígbà táwọn shayatinu wá bá wọn, fajtalatihum an dinihim, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fa wọn kó ń bí ẹ̀sìn wọn, wọ́n ń fa wọn kó ń bí ẹ̀sìn wọn, wọ́n ń fa wọn kó ń bí ẹ̀sìn wọn. Wa harramati alayhim ma uhillat lahum. Àwọn ṣayatinu ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ di ẹ̀tọ́ fún wọn, wọ́n sọ de èèwọ̀ fún wọn tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀. Làfáà náà wàá máa sọ pé haram, tí wọ́n sọ pé ẹ̀rí wo ló sọ de haramu? A ní yóò ní àfáà tó sọ pé Ibn Taymiyyah sọ pé haram ni, Ibn Taymiyyah sọ pé haram ni. Wá gbọ́ ní tájí sí ànábì ń sọ, ó ní Ọlọ́run dá àwọn ẹ̀dẹ́ èèyàn lẹ́ni tó mọ́ pọnrangandan, àtẹ́tí umu ṣayatinu, àwọn là ń pè ní ṣayatin, àwọn tó fara pamọ́ nínú àwọn kèfèrí, nínú àwọn àlìjẹ̀nu tá a lè fojú rí, àmọ́ wọ́n mọ sọ̀rọ̀ tí ó mọ kó sínú ọpọlọ wa. Ó láwọn yìí ni wọ́n wá bá wọn fàṣẹ láti hum an dinihim, àwọn ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fà wọ́n kú lórí ẹ̀sìn tí wọ́n ń dà wọ́n láàmú. Wa arramati alayhim ma uhillat lahum, ìntọ́lọ̀ ń bá ṣe lẹ́tọ̀ọ́ àwọn yóò sọ sí làákà yìí wọn pé èèwọ̀ ni o. Wa amaratihum an yushriku, àwọn náà ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó sí làákà yìí wọn pé ẹ pé nǹkan ní lọ́lọ́run, ẹ mú nǹkan ní ìmọ̀lọ́run, ma lam yunazzil bihi sultana, Ọlọ́run ò sọ nǹkan kan ẹ̀ lórí ẹ̀, kò sàwíjàre lórí ní tẹ́ ẹ fẹ́ wí yìí o, àmọ́ ẹ dá lẹ́jọ́, torí pé al hukmu lillahi wahda wal ibada lillahi wahda wal hukmu li ghayri llahi shirkun. Kámú dájọ́ ẹ̀sìn wa ká ṣàfitì ẹ̀ sọ́dọ̀ ẹlòmíì tí kì í ṣọ̀dọ̀ Ọlọ́run, ẹbọ ni. Ká ṣàfitì ẹ̀sìn sọ́dọ̀ ẹlòmíì tí kì í ṣọ̀dọ̀ Ọlọ́run, ẹbọ ni. Kùránì ti sọ bẹ́ẹ̀ lókè, àdìsù ànábì nìyẹn, ó wà nínú Sahihu Muslim, kọlọmbà wa ṣàlékún dáadáa. Ànábì tó sọ bákan náà, ó ní ma ahallallahu fi kitabihi fa huwa haramun. Má gbọ́ o, ma ahallallahu fi kitabihi fa huwa halalun wa ma harrama fa huwa haram. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ya Rabbana ya Ilahi.
اغفر لشيخ الألوري عليك في صالحين في زمرة المرسلين.
Báyìí dáadáa. Ànábì wa Muhammad Ó sọ fún wa yìí pé ma ahallallahu fi kitabihi fa huwa halalun.
Sallallahu alayhi.
Ntọ́lọ́nba ṣe lẹ́tọ̀ọ́ nú alukur'ani rẹ̀, òun náà ní kíni o, òun ní halal. Ànábì ló wí o, lastu qailihi, èmi kọ́ mu sọ o, tí ó máa ní ẹ máa gbọ́ wọn àwọn tí ń sọ ẹ̀rí pé mò ń ṣàfihàn ọ̀rọ̀ mi sálùkùránì, ntàlùkùránì ni wí ni mò ń wí, mi ò dá tinú mi wí tẹ́ẹ̀fì sọ pé ìfẹ́ inú ni mò ń sọ, torí pé alukur'ani sọ fún wa pé wa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa anil hawa fa innal jannata
عن الهوى هي المأوى.
Man khafa maqama rabbihi, bẹ́ẹ̀ yẹn bá lè páyà ibi tọ́lọ́wọ́n bá dúró sí, ibi tó bá sọ̀rọ̀ sí.
ونهى النفس عن الهوى.
Tó sì kóra rẹ̀ níjànú, tó kọ̀ fúnra rẹ̀ ntẹ́mi rẹ̀ fẹ́ kó wí, tó kọ̀ láti wí, tó dúró lórí tọ́lọ́wọ́n bá sọ ni.
فإن الجنة هي المأوى.
Àlìjánnà láàfin sẹ̀san fúnlúwa rẹ̀. Tó bá jẹ́ àlìjánnà ni wọ́n fi sẹ̀san fún ẹgbẹ́, torí pé mò ń wí tọ́lọ́wọ́n yìí, Ọlọ́run lálìjánnà láàfin sẹ̀san. Wa amma man tagha.
وأما من طغى.
Àmẹ́ tó bá kọjá lanta Kùránì gbé kalẹ̀ tó gbé fún Ànábì wa Muhammadu wa athara al-hayata dunya, tó torí tó ń fẹ́ jẹ láyé, owó tó fẹ́ gbà ní mamlaka, àbówó tó fẹ́ gbà nílẹ̀ Lárúbáwá, tàbówó tó fẹ́ gbà ní lókè.
فإن الجحيم هي المأوى.
Ọlọ́run níbi tí ó padà kángun ẹni yẹn tí ó máa jẹ́ bẹ́ẹ̀sì ẹ̀, iná jẹ̀hímù ni o. Ọlọ́run dákun má jẹ́ àkángun sí iná jẹ̀hímù. Ànábì ló sọ bẹ́ẹ̀, ó ní alhalalu ma ahalla Allahu fi kitabihi fahuwa halalun, ma ahalla Allahu fi kitabihi fahuwa halalun.
Ntọ́lọ́n bá pè ní halalu nínú alukur'an, òun náà ní kíni? Òun ní halal. Ẹlòmíràn wọ̀ ló pé tọ́pìkì táfà yìí kọ yìí kò tí ì lọ bẹ, ọ̀rọ̀ tí ó gbé wa débẹ̀ rí, torí pé nínú ẹ̀ táwọn èèyàn ti sọ de èèwọ̀ ń bẹ tí kì í ṣe wọ̀, torí pé wọ́n sọ pé góòlù lílò èèwọ̀ ní fọkùnrin, obìnrin ló lè lò, kíní kan lílò èèwọ̀ ní fẹ́nìkan, kì í sì ṣe wọ̀. Ìyẹn la ṣe kọ́kọ́ ń lọ kákọ́kọ́ wù tégbòtégbò kó lè bàá yé. Tẹ́lẹ̀ mi wọ́n pé kí ni ń wí ń bo ní lọ. Ẹ mo mọ ibi tí mo ń lọ, ìwọ ló mọ ibi tí mi ń lọ, àmọ́ mi mọ ibi tí tọrọ ń lọ, Ọlọ́run sì mọ bó ti darí làákàyè mi tí mo fi wí. Anabi sàlám sọ fún wa yìí pé ma ahallallahu fahuwa ṣàkọ́rọ̀ ọ̀ṣọ́ la fẹ́ sọ nínú ọ̀ṣọ́ táwọn afa ti sọ de wọ́n ń bẹ, nínú èyí tí wọ́n sọ tí ẹgbẹ́ aláàlí ni wọ́n sọ dàrá mú ń bẹ, ọ̀ṣọ́ dẹ̀ ni á padà bọ́ sínú ẹ̀ bọ̀ ọ̀rọ̀ tá a gbà wọnú ẹ̀ rí káwọ́kọ́ mọ̀ ní ìta gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ nínú ẹ̀sìn tá a bá fẹ́ sọ ohunkóhun nínú ìdájọ́ ẹ̀sìn làwọn tí mò ń ṣàlàyé yìí. Ànábì wa sọ fún wa yìí pé ma ahallallahu fi kitabihi fahuwa halalun, ntọ́lọ̀ ń bá ṣe lẹ́tọ̀ọ́ nínú ìwé rẹ̀, ẹ ṣáà gbọ́ kitabihi, kitabihi, dhalikal kitabu, kó lè bá a yé yín dáadáa. Torí pé lómi ni ah rárá àfààyàn ògògò lókìní kan ah fi kitabihi, ma ahallallahu fi kitabihi, orí pé mo tún pè dáadáa, ntọ́lọ̀ ń bá ṣe lẹ́tọ̀ọ́ nínú ìwé rẹ̀ fahuwa halalun, òun náà ni halali. Wa ma harrama fahuwa haramun, ntọ́lọ̀ ń bá fúnra rẹ̀ ṣe léèwọ̀ nínú alukur'ani, òun náà ni kíni o, òun ni haramu. Wá gbọ́ ntá anabi sọ, anabi ni wa ma sakata Allahu anhu fahuwa afuwun, èyí tọ́lọ̀ ń bá ti dákẹ́ nínú alukur'ani tí ò wí nkẹ́kẹ́ lórí ẹ̀, Ọlọ́run mójú kó fáwọn èèyàn lórí ẹ̀ ní bẹ́ẹ̀ lè ló. Àdìsù anabi ni o, kì í sọ̀rọ̀ bàbá mi o, kì í ṣe àdìsù Munir tẹ́ẹ̀fì sọ pé ọ̀rọ̀ lé bàbá rẹ̀ ní kóòtì, bàbá mi yìí ṣàfà, innahu tabibun, dókítà ni, ìyá mi yìí sì ṣàfà, tíṣà ni, innaha muallima, olùkọ́nilẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run kọ́ ní kémi yà síbi tí mo yà sí, Ọlọ́run fẹ́ rán mi síbẹ̀ ni, kì í sì ṣe pé kò bá rọrùn dé, kò bá rọrùn dé, wàláyé Ọlọ́run ni, wàláyé Ọlọ́run ni, wàláyé Ọlọ́run ni. Ma ahallallahu fi kitabihi fahuwa halalun, ìntọ́lọ̀ ń bá pè ní halal nínú ìwé rẹ̀, òun náà ní halal. Wa ma harrama fahuwa haramun, ìntọ́lọ̀ ń bá pè ní haramun nínú ìwé rẹ̀, òun náà ní kíni o, òun náà ní kíni, haramun. Ó ní wa ma sakata Allahu anhu fahuwa afuwun, ìntọ́lọ̀ ń bá ti lè dákẹ́ lórí ẹnu alukur'ani tí o sọ, fahuwa afuwun, Ọlọ́run ọba ṣe kíni, ó mójú kúrò ní. Faqbalu minallahi afiyatahu, ẹ̀yà agbábi tọ́lọ̀ ń bá ti mójú kúrò fún yín, kẹ́ ẹ̀yà àgbàmára kẹ́ ẹ máa lo ẹ faramọ́. Ìntọ́lọ̀ ń bá mójú kúrò ń bẹ̀, ẹ ṣe kíni, ẹ̀yà àgbà. Ó ní lidhalika, nítorí kíni, torí pé arada Allah ọ̀hán, ó ní afiyatahu, ìntọ́lọ̀ ń bá ti mójú kúrò ẹ gbà, bẹ́ẹ̀ bá kọ́ ẹ ṣàìmórí sọ́lọ́hún. Ó ní fa inna Allaha lam yakun liyansa, torí pé ìgbàgbé ò lè kọlu Ọlọ́run, tá a fi wá sọ yìí pé ó gbàgbé haramu kan tí ò fi mẹ́nu bà, tó wá jásí pànẹ́bì ni ó padà bá a mú ẹnu bà, tàbí àwọn àfa sálàfù ni ó padà mú ẹnu bà, tàbí àwọn àfa oní usulu, tàbí àwọn àfa oní fíkíù, tàbí àwọn al-muhaddithun. Ọlọ́run má kánà màkà lam yakun liyansa, Ọlọ́run kì í gbàgbé o. Níjọ́ tá nẹ́bí sọ̀rọ̀ yẹn, wọ́n ló mú ayé alukurani kan wá pé wa ma kana rabbuka nasiya. Ìgbàgbé ò tọ́ sọ́lọ́run ọba rẹ o. Nínú súra kan nínú tọ́ha la yadillu rabbi wa la yansa, ọ̀rọ̀ kì í sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́. Tá a fi sọ pé ó fẹ́ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn bọ́mọ lọ́wọ́, wa la yansa, kò sì ní gbàgbé. Ọ̀rọ̀ kan Ọlọ́run fẹ́ sọ, ó wàá bọ́mọ lọ́wọ́, ìtumọ̀ ni pé ó jábọ̀, kò tètè kò píkì ẹ̀. La yansa, kò ní gbàgbé, torí pé ó yàtọ̀ sáwa. Akhrajahu al-Bazzar, àdìsí àfàwà al-Bazzar ló gbà wá. Wa asanahu, ó sì ládìsí yẹn dá. Àfàwà Albani asanahu al-Albani, àfàwà Albani asana rẹ̀. Bákan náà àdìsí alẹ́ ríru ẹ̀ lọ́dọ̀ àfàwà Bayhaqi, níbi tí wọ́n ti sọ fún wa wípé inna Allaha farada al-farahida wa hadda al-hudud wa harrama al-ashya wa sakata an ashyaha rahmatan lakum ghayra nisyanin fala tab'athu anha wa ma kana rabbuka nasiya. Tóun náà sì lálàáfíà.
Àdìsí yẹn sọ fún wa pé inna Allaha faradal fara'id, Ọlọ́run abá ti ṣe ọ̀ranyàn lọ́ranyàn, fala tudayyi'uha, ẹ má fi ọ̀ranyàn ráre. Wa haddal hududa, Ọlọ́run sì ti pààlà pé tọ́rọ̀ bá délẹ̀ báyìí ni ẹ ṣe, tó bá délẹ̀ báyìí ni ẹ wí, òfin báyìí náà ni ẹ lò sí, nǹkan báyìí náà ni kẹ́ ẹ ṣe. Fala tahtaduha, ẹ má kọjá àlà Ọlọ́run, ẹ má kọjá ìdájọ́ tọ́lọ́run bá dá sínú Al-Qur'an. Ó wá ní wa harrama al-ashyaha, Ọlọ́run tó wá ṣe àwọn oríṣiríṣi nǹkan léèwọ̀, fala tantahikuha, àwọn tọ́lọ́run bá pè léèwọ̀ ni ẹ má fa ọgbà Ọlọ́run ọba ya, ẹ má tẹ Ọlọ́run lójúmọ́lẹ̀ ńbẹ́ o, torí pé yóò bínú, ìbínú rẹ̀ ò sì dá. Wasakata an ashiyaha rahmatan lakum, Ọlọ́run wá dákẹ́ níbi àwọn nǹkan oríṣiríṣi rahmatan lakum, ó kàn fi ṣàánú fún yín ni, ghayra nisyanin, kìí ṣe pé Ọlọ́run ọba gbàgbé. Fala tabasu anha, ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀ rárá. Ibi tọ́lọ́run bá ti dákẹ́, la tabasu anha, Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Ó wá mú àyà wá ń jọ náà, ó ní wa ma kana rabbuka nasiyan, Ọlọ́run ọba rẹ kò yí ṣe onígbàgbé o. Àdìsí tí n bá ṣì wí, Abu Hurairah náà gbà nínú àdìsí bẹ́ẹ̀ yà kí òní Ọlọ́run dáhùn kó ṣe bá mi pé ya Rabbana.
يا إلهي اغفر لشيخ العلوي عليك في صالحين
Ọlọ́run fi
زمرة المرسلين.
Nta àkọ́kọ́ fẹ́ gbọ́ yẹn bí náà ni pé atahrimu wa tahlilu lillahi wahda, ìṣe nǹkan léèwọ̀, ìṣe nǹkan lẹ́tọ̀ọ́, Ọlọ́run nìkan lọ́ba tó ní. Ìṣe nǹkan lẹ́tọ̀ọ́, ìṣe nǹkan léèwọ̀, Ọlọ́run nìkan lọ́ba tó ṣe kí ni, Ọlọ́run àbá nìkan ló ní. Ó dàbí pé ibi tí a fi ara wá sí tèní tá a fi tì sínú ni, nítorí ká lè gba ìbéèrè láàyè pé subhanallah.
وبحمده سبحان الله العظيم.
Bá mi wí dáadáa.
Subhanallah.
Wa bihamdihi.
سبحان الله العظيم.
Kalimatani khafifatani ala lisani, thaqilatani fil misani, habibatani ila rahmani, subhanallah.
وبحمده سبحان الله العظيم.
Bá mi pé ya Rabbana.
يا إلهي اغفر لشيخ
العلوري.
Alágége عليك في صالحين في زمرة المرسلين.
Bá mi wí dáadáa. Ya Rabbana ya Ilahi.
اغفر لشيخ الألوري عليك في صالحين في زمرة المرسلين.
Bá mi wí lẹ́ẹ̀kan sí. Ya Rabbana ya Ilahi.
اغفر لشيخ الألوري عليك في صالحين
في زمرة المرسلين. Naam, adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wáàsí tì ní adẹ́díkéètì ẹ̀ fún bàbá wa Lágége, ní ìtorí pé ìní náà ni ọjọ́ ìrántí wọn. Olúwa Ọlọ́run dákun jẹ́ kí bàbá Lágége, jẹ́ kí ìjọba wọn túnbọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ọlọ́run yóò túnbọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Àmín.
Khalifatuhum Asheikh Habib Malayin, bàbá wa Lágége Habib Al-Aluri, Ọlọ́run bá wa jọ gùn lẹ́nu, bá a jọ lálàáfíà, kárí gbogbo ọmọ bàbá Lágége dọ́dọ̀ Fadilatu Sheikh Thauban tí wọ́n jẹ́ bàbá afẹ́fẹ́ mi, àwọn bàbá dáadáa, bàbá mi làwọn.
Àmín.
So Ọlọ́run bá mi jẹ́ kán túbọ̀ gùn lẹ́mi, kò sì jọ lálàáfíà lọ́la la ilaha illallah. Bákan náà ni Fadilatu Sheikh Almahami Abdullahi Al-Aluri, lọ́ọ̀yà wa, Ọlọ́run bá wa jọ gùn lẹ́mi, bá wa jọ lálàáfíà. Orí ẹsẹ̀ tí wọ́n ní mo ti mọ̀ yí pé èní lọ́jọ́ ìrántí bàbá Lágége, bàbá náà kú, Olúwa Ọlọ́run dákun mọ́ àjọ kú láéláé.
Àmín.
Bákan náà ni àwọn Fadilatu Sheikh Yusuf, Ọlọ́run bá wa jọ gùn lẹ́mìí.
Àmín.
Fadilatu Sheikh Juma, Ọlọ́run bá wa jọ gùn lẹ́mìí.
Àmín.
Gbó kárí gbogbo ọmọ baba Lágége látòkè délẹ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Agboolé baba Lágége, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú.
Àmín.
Lọ́lá la ilaha illallah.
Àmín.
Ó ti ń da, Ọlọ́run má jẹ́ ó àìní da, Ọlọ́run má jẹ́ ó wáyé mọ́.
Àmín.
Bó ti ń da ti ń da yìí, kò sọmọ baba Lágége tí ò dáa fún.
Allah.
Kò sọmọ baba Lágége tí ò dáa fún. Gbogbo àrọmọdọ́mọ baba Lágége, Ọlọ́run má jẹ́ aró lórí ibú láàrin wọn, má jẹ́ aró lòṣì nínú wọn, má jẹ́ aró dáná nínú wọn. Wá wọlá pé mo tọrọ bẹ́ẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ sínú ayé tèmi.
Àmín.
Ẹni tí ò ṣe é fi tọrọ tó ń bú èèyàn rí, àwọn kan sì mi ò lè bẹ èèyàn ò lè bẹ́ lọ́n pé Ọlọ́run dákun, irú lágbájá tó ń bú gbogbo àfa ayé ni kọ́ lọ́n bu òun, kí wọ́n á ní Ọlọ́run irú ẹ̀ ní kò fún mi o, kò fún mi o, irú ọmọ bẹ́ẹ̀ ni. Amọ́rù baba Lágége ṣe é fi tọrọ.
Alhamdulillah.
Kódà ó ṣe é fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àmọ̀ràn tí wákà kan tá àfa kan máa sábà dá, ó ní AlhamduliLlahi, ẹ bá wa dúpẹ́, àwa ò máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Alhamdulillahi, ẹ bá wa dúpẹ́. Àwa ò máa kábàámọ̀ padà wọn làfà wa. Alhamdulillahi, ẹ bá wa Àwa ò máa kábàámọ̀ padà wọn làfà wa.
Ẹ bá mi dúpẹ́. Alhamdulillahi,
Ẹ bá wa dúpẹ́ o. Àwa ò máa kábàámọ̀ padà wọn làfà wa.
Ọlọ́run akábàámọ̀ padà mọ̀ làfà wa o. Ọlọ́run dákun wá jẹ́ akábàámọ̀ láéláé lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Àbàbá Lágége àfa àgbà nínú ayé.
Alhamdulillah.
Kódà ọdíò kan bẹ mo máa play ẹ̀. Bàbá Lágége ṣe wáàsí náà, ọ̀pọ̀ ní ò tí ì gbọ́.
Allah.
Bàbá ṣàlàyé wípé nílẹ̀ Haúsá lọ́dún táwọn Lárúbáwá sọ nǹkan tí ò tọ́ sáwọn àfàlẹ̀ Haúsá, tí wọ́n wá ráfà tí ó dá èsì padà bí gbogbo Nàìjíríà ti tó délẹ̀ Lárúbáwá délẹ̀ Yorùbá, Sheikh Ádámù ló wá kọ́ odidi tíra ló fi dá èsì padà fáfà Lárúbáwá ní pé ọ̀rọ̀ tó sọ ní kò rí bẹ́ẹ̀, mo dàlú ẹ láyà. La ilaha illallah.
Rahmatullahi.
Sheikh Ádámù yìí ló wá jẹ́ ká mọ̀ pé àfa wà lọ́fà, àfa wà ńlọrin, àfa wà ní Ìwó, àfa wà ní Ìbàdàn, àfa wà ní Sẹ́yìn. Wọ́n wá kórúkọ wọn, wọ́n wá kó jọ sínú tírà fún wa ká mọ̀ ká. Wọ́n wá sọ gbìyànjú àfa kankan, àwọn ọmọ àlè kan wá dé, wọ́n wá ní Sheikh Ádámù yẹn o, wọ́n ní kì í ṣàfẹ́ ẹ̀sìn wọ́n láfa òní mímọ̀ ni. Ẹ̀rí borí yín ti dàrú.
Alhamdulillahi, ẹ bá wa dúpẹ́. Àwa ò máa kábàámọ̀ padà wọn làfà wa.
Oríire tí Ádámù ṣe láyé yìí, ha, kẹ́nìkan ní kò hùn ó dàbí ìgbà tọ́lọ̀ ní wa man yarghabu an millati Ibrahim illa man safiya nafsahu. Ẹnìkan ò ní ní ìlànà Ibrahim òun àbí kó jásí polúwa rẹ̀ aláìmọ̀kan ni.
Allah safala.
Ànábì ló sì ń bá wí. Ẹ̀yin tẹ̀ ní ẹ̀sìn ànábì pa ẹ̀sìn àwọn tànẹ́rẹ́, tọ́lọ́hún sì ń sọ pé man yarghabu an millati Ibrahim, bẹ́ẹ̀ yẹn bá ti yẹ kú lójú ọ̀nà Ibrahim yìí, safiya nafsahu, ti kó parẹ́ bá rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ní irú Ádámù òun ìgbésí ayé rẹ̀ ni ò tó wò ní àbọ́lá rẹ̀ àbí kàǹkà rẹ̀ àbí ní àjò rẹ̀ láti Ìlọrin sábẹ́kúta, ó wá rọrùn ní látàbẹ́kúta ságége, ṣé n tó yín sí ni kí wọ́n á fẹsẹ̀ rìn láti Nàìjíríà dé Sudani, kó gbabẹ̀ kó dé Masari, kó tún wá gba Masari, kó wá gbabẹ̀ lọ sí Saudiya, nítorí tàwa, kì í ṣe pé nítorí tàwọn ọmọ ẹ̀, torí tàwọn ọmọ Nàìjíríà, pé mo fẹ́ kán mọ̀ yìí pé àwọn ọmọ Nàìjíríà náà nímọ̀ wọn láàfáà. Kò wá lọ tẹ́tí rà kí lọ́dọ̀ ẹnìkankan ń bẹ̀. Ọlọ́run kan fún ní wàhábíyà. Ẹ̀yin wá dé, ẹ̀ wá níbi tẹ́ ẹ fà ta fà sí, torí pé ẹ fẹ́ polówó àsúnnatul kẹ́díbà awi súnnatu alikadhiba, súnà ọ̀rọ̀ tí gbogbo súnà tẹ́ ń pè súnà wo làwọn èèyàn fẹ́ pariwo tí baba Lágége ò tí ì yànnà náà. Alhamdulillahi,
Ẹ bá wa dúpẹ́ o, àwa ò máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Ẹlòmíì tó bá wọ wá sí ibo ti tó yìí, a ní bóun ṣe gbádùn wá sí yẹn tó, wọn kàn lọ ń kọrin bẹ́ẹ̀ ni àlá tó kọrin yẹn pé alihamudulillahi.
Ẹ bá wa dúpẹ́ o, àwa ò máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Gbogbo ọmọ Nàìjíríà lẹ́ni àti lókè òkun, kò sẹ́ni tó wọ Ádámù sí lára ẹ̀.
Allah.
Kò sí ẹni tó wá dámẹ́ ò sí láàrẹ̀ nínú ayé ẹ̀. Kódà sùmùrà ni o, àdàbí yà ni o, yóò tó bá jẹ́ ó kakọ́ làṣẹ́wò ó fi ṣe fáàrí. Kò séyìí títí ra bàbá lágége ò sí lọ́wọ́ ẹnu yín lé tẹ́ẹ̀tún wa máa ṣẹnu yánmọ́yánmọ́, ẹnu tí yàkàrà bẹ́yìí tẹ̀kún ẹnu yín ó padà fàya ni. Èèyàn ò ní bú àfa ẹni Ọlọ́run kó padà lẹ́yìn. Ẹ̀rí bàbá Kàmẹ́lì ni ó gbé nǹkan rẹ̀ gẹ́gẹ́gẹ́ tó fi jáde láyé ni, ó gbé Ádámà gẹ́gẹ́gẹ́ tó fi jáde láyé ni. Ádámà ló wá lọ lẹ́yìn wá rí ilẹ̀ mọ̀ sí nǹkan kan. Ọlọ́run alẹ́ amúdó lé.
Líláyé ẹ bá wa dúpẹ́ o, àwa ò máa kábàámọ̀ padà mọ́lá fà wá.
Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run kí bàbá alágége.
Àmín.
Bisimilahi kulu wọlọ ìkẹ́ Ọlọ́run dákun túbọ̀ bá wa rọ̀jò ẹ̀ fún wọn.
Àmín.
Èèyàn rí ni wọn lọ́n bá túbọ̀ wá lékún ẹ̀. Ẹ̀yìn wọn Ọlọ́run dákun yóò túbọ̀ máa dá sí i. Má jò ó bàjẹ́ láéláé. Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run jẹ́ ògùn lẹ́mìí. Kárí gbogbo àwọn ẹ̀mẹ̀wá wọn àtàwọn ọmọ ìyá wọn, àwọn bàbá wọn, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn àgbààgbà tiwa tí wọ́n jẹ́ ká dá bàbá Lágége mọ̀ látòrí Fadilatu Sheikh Musin Edu Alukman, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá wa Abdulateef Amúni Sadiq, àwọn wọn jẹ́ ká dá bàbá wa Lágége, wọn jẹ́ àdáàmọ̀. Bàbá wa Jirisisu Idris, wọ́n jẹ́ àdáàmọ̀. Àwa náà tún wá rí wọn pé innahu alimun yu'allimu nasa fi hayatihi wa ba'da mawtihi. Àfa àti ń kọ́ àwọn èèyàn ní kéwú níjọ́ tó wà láyé, ó tún kúrò láyé, ó tún yọ sáwọn èèyàn káàkiri lójú oorun, ó tún lọ ń kọ́ wọn ní kéwú pé alhamdu
Líláyé ẹ bá wa dúpẹ́ o, àwa ò máa kábàámọ̀ padà mọ́lá fà wá.
Mi ò rẹ́ nìkan tí ó jáde pé búnú tèmi ní yọ sóun lójú oorun rí wá kọ́ òun ní kéwú, àbí bòǹbà àbí kó wá ní búnú tèmi ayọ sóun bẹ́ẹ̀ nínú wọn kó wá ló wá kọ́ òun kéwú. Ádámù sì ń yọjú sí wọn, wọ́n ń ka tírà Ádámù, wọ́n ń ka gbà, wọ́n ń gbọ́ wá sí Ádámù, wọ́n wá fi sọ̀rọ̀, wọ́n gbọ́ gbogbo wọ́n gbọ́ fàákìú sákìú mi, ọ̀rọ̀ fàákìú là ń sọ yìí. Àwọn tírà tó tóbi wà lọ́wọ́ yàrá wọn nulẹ̀, wọ́n sì ní wọ́n wá kà á, wọ́n ti wá kà á, wọ́n wá dé Ìbàdàn, wọ́n máa pàtàn ará Ìbàdàn bíi bó ṣojú wọn. Ádámù ló sì kọ́, yóò wá máa bò. Ọlọ́run dákun bá wa kẹ́ wà láyé gé. Bisimilayi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim.
Kul huwa Allahu ahadun Allahu samad lam yalid wa lam yulad.
Walam yakun lahu kufuwan.
Náà ká tó máa lọ, àsìkò àti pé tí wàá dé báyìí, àwọn nọ́mbà tá a fi pè náà ló wà lórí ètò ni. Ká sì má gbàgbé láti bá wa sọpọ́ọ̀tì ètò yìí. A nídìí tó pọ̀, kódà a nídìí jẹnẹrétọ̀ tó tóbi tí ò ní mì rárá tí ń bá ń gbé nǹkan. A sì tún nídìí ẹ̀ǹfàtà. Kódà Stars Jamiu Adégún, àwọn láwọn bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé ìyẹn wọ́n díẹ̀. A nídìí AC, níta nídìí láàyè yìí sì pọ̀. Ọlọ́run dákun kó kún wa lọ́wọ́ lórí ẹ̀, torí pé insha Allahu lẹ́yìn Ramadan ètò yóò mọ tẹ̀síwájú lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ọlọ́run wà níjó dúró. Àti rí ìpè kan. Naam. Salamu alaikum. Ẹ kú òǹgbẹ kúrọ̀ lẹ́ o. Alhamdulilayi, ti bolẹ̀ yín ti ń pè o. Kí lorúkọ yín o? Abdulaziz Yusuf láti Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ káàbọ̀ o. Ṣe ní ìbéèrè abẹ́kọ̀ọ́ fẹ́ kí wá ní? Naam. Alhamdulilayi, Ọlọ́run bá kẹ́yìn náà. Naam. Naam. Ah, ẹ má béèrè ìbéèrè yẹn mọ́. Ẹ dákun, ẹ dákun, ìbéèrè ẹ ṣe sùúrù, ṣe sùúrù. Salamu aleykum. Ẹ má ìbéèrè yẹn kì í ìgbà tẹ́ ti dárúkọ àfa kì í ṣe ìbéèrè mọ́. Tó bá yẹ kó ẹ fẹ́ béèrè ìbéèrè, ẹ bẹ bóyá àfa kan sọ pé, àmọ́ kí ẹ wá máa dárúkọ àfa àǹtí ò dáa ni. A kò ṣe wo gbàgbọ́ yé ń tà ń sọ yìí ni. Tọ́ba ní kò tọ́ súnà, wọ́n rí sọ torí pé kò sí nínú ìṣesí ànábì, àmọ́ kò sí ní tó sọ fún wa, kò sí ní tó sọ fún yàn pé èèwọ̀ ni. So kọ́lọ́n kó ṣàánú. Naam, àwa tá a bá fẹ́ pè, tá a fẹ́ béèrè ìbéèrè, tá a bá fẹ́ béèrè ìbéèrè nínú platform wa yìí, a kì í dárúkọ àfa, torí pé a mí kì í fún láti fi àtáàkì ẹnìkan. A fẹ́ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, a sì fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ni. So kọ́lọ́n kó síjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. So Ọlọ́run kó ṣàánú. Àwa tá a bá fẹ́ béèrè ìbéèrè, à ń retí ìpè.
Kọ́lọ́n kó nọ́mbà méjì ló wà ń bẹ̀. Ìkan wà ń bẹ̀ +2348077795312. Ìkan dẹ̀ ń bẹ̀ +2349099941234. Èyí òun tá a bá pè ń bẹ̀ pẹ̀lú ògbé lọ́dọ̀ Ọlọ́run, àá dà wá lóhùn, torí pé ìṣẹ́jú tá a ní ó pọ̀ mọ́, à ń lọ fún ìṣínú. A tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a tiẹ̀ tún lè rí i ṣe, torí pé ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀, nẹ́tíwọ̀kì rí bákan, kódà àti ẹ̀ mọ̀ wípé Ọlọ́run lè ní kó yọrí sí báyìí. Àmọ́ ká gbà yí pé àdúrà Babalágége, alhamdulilayi, a dedicate wá sí yẹn fún Babalágége. Ọlọ́run dẹ̀ ṣíjú àánú wò wá, tá a fi mọ̀ pé inú àánú làwọn náà. Ọlọ́run dákun ṣíjú àánú wò wá náà. Àwọn tá a bá tún ní ìbéèrè, ká dákun ká pè wọlé. À ń retí ìpè wa pé alhamdulilayi, ẹ bá wa dúpẹ́.
Àwa ò máa kábàámọ̀ padà mọ́ làbá wa.
Ìpè kan ti wọlé láti UK. Salamu alaikum. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Naam, à ń gbọ́ yín sà. Ó dà pé Facebook yìí yẹn ń pariwo sí kinní. Naam. Naam, bí sà wà pẹ̀lú yín. Alhamdulilayi, ustaz náà ń kí yín o, Ọlọ́run bá mi kí yín dáadáa. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀yẹn náà, ẹ bá wa dá sí ètò yẹn o, ó ní ìdìrànlọ́wọ́ tó pọ̀, Ọlọ́run bá ràn yín náà lọ́wọ́. Jazakumullahu khair, ẹ ṣé gan. Ó ti wà, ó ti wà, ó ti wà ń bẹ̀. Inshallah, jazakumullahu khair, ẹ ṣé gan. Alhamdulilayi, bẹ́ẹ̀ ṣe gbádùn yẹn náà, Ọlọ́run jẹ́ gbádùn ara yín kalẹ̀. Alhamdulilayi. Allahu akbar. Allahu akbar. Alhamdulilayi, alhamdulilayi, ẹ ṣé gan, jazakumullahu khair. Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá fẹ́ send request sí mi, Facebook mi ti full. Ṣẹ́gẹ́tì mi sìn, ẹ send ẹ sórí Facebook Messenger, so màá lè accept yín bẹ̀. Ṣẹ́gẹ́tì tẹ bá ń send ẹ sórí mi ò ní lè accept ẹ. Mo ti yọ àwọn tí yóò wúlò díẹ̀díẹ̀, àmọ́ ògo kò ṣe àwọn èèyàn náà tó nǹkan ọgbọ́n àwọn kan tó ti send síyàn rí tán ní nǹkan kan tó fẹ́ ṣe pẹ̀lú olúwẹ̀ àti yọ wọ́n fáwọn èèyàn, so kò dẹ̀ sẹ́ni tá a tún lè yọ ọmọ. Ẹ send ẹ sórí Messenger, kọ́ lọ́n kó ṣàánú. Salamu alaikum, alhamdulilayi.
Ẹ bá wa dúpẹ́, àwa ò máa kábàámọ̀ padà mọ́ làwà.
Alhamdulilayi.
Ẹ bá wa dúpẹ́ o, àwa ò máa kábàámọ̀ padà mọ́ làbá wa.
Ya Rabbana.
Ya Ilahi, اغفر لشيخ الألوري عليك بالصالحين
بزمرة
المرسلين.
À ń retí pé o, à ń retí pé o, à ń retí pé o. Naam, ìpè kan ti dé. Salamu alaikum. Àìkú òǹgbẹ o. Ahlan wa sahlan. Alhamdulillah. Allahumma amin. Alhamdulillah. Allahumma amin.
Mo gbọ́ ìbéèrè kan lórí ètò kan ní àìjẹta.
Naam.
Wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín.
Naam.
Àbá náà tó dàbí pé àdéhùn ànábì ó pa àwọn àyà kan rẹ́ fún lágbára.
Ẹ ṣe sùúrù, ẹ má jà kò béèrè mọ́. Ẹ lọ wo, ẹ lọ sórí Jamiu Adégúnwà lórí YouTube or Facebook, ẹ lọ wò ó pé ìjẹ́ àyà pa àyà rẹ̀ àti tírìtì yẹn. Gbogbo ntẹ́nìkan bá dẹ̀ ń sọ, ànábì ò sọ.
Mo ti gbọ́, mo pọ́ọ̀tì, mo pa fóònù yẹn.
Ṣé pé àdíìsù?
Àdíìsù. Ó pa àyà Kùránì rẹ̀.
Kódà gbogbo ẹ̀ láti tírìtì àti mẹ́rin àwọn àfa wa lórí ẹ̀ pé kò sí tó jọ.
Mo ti gbọ́ gbogbo ẹ̀, mo gbàtẹ́ kí wọ́n tún ìjẹ́ lọ́dọ̀ bàbá náà lọ́dọ̀ ṣe Jamiu.
Naam. Ok.
Ìgbà tí wọ́n tó wá gbọ́ ìjẹta rẹ̀ lójú ìyọ̀yà nígbà
Ẹ ṣe ọ̀rọ̀ ẹ ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yẹn ni pé ìjẹ́ wọ́n mú àdìsí ànábì kan tó sọ bẹ́ẹ̀ wá?
Wọ́n kàn mú
Ọ̀rọ̀ àwọn sàhábà.
Bá òfin àti Kùránì yẹn lọ pé.
Ẹ máa gbọ́, wa man lam yahkum bima anzalallahu fa ulaika humul kafirun. Ẹ̀yin tí rí ń tẹ́ fẹ́ dì mú, ẹni tó bá fẹ́ pa Kùránì rẹ̀ jẹ́ ó máa parẹ́ lọ, òun àtọ́lọ́run ó bara wọn bẹ̀, bóyá wèé lè bà bẹ́ẹ̀ ni.
Ó ṣọ́ọ̀kì mi gan.
Ẹ máa wo ti yín, alágídí ò ní gbà. Ṣé mọ̀ yí pé wọ́n ẹ wo bíbà yìí, wọ́n prógráàmù wa ni pé ń táwọn àáfàá ti sọ sílẹ̀ la gbọ́dọ̀ máa sọ, a gbọ́dọ̀ sọ míì. So ìyẹn là ń sọ pé Sheikh Adamu sọ pé a ti dàfa lódiwọ̀n tó bá jásí pé nǹkan kọ́lẹ̀ nìkan là ń kà, tá a bá tí ì lè dá fúnra wa ronú ká mú nǹkan wa ká dẹ̀ fẹ́ rí gbé. So Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ kó lórí ẹ bá wa dá sétò yìí, Ọlọ́run bá wa dá sí ti yín náà. Jazakumullahu khair. Assalamu alaikum. Naam. Alhamdulillahi, ẹ bá wa dúpẹ́ o.
A ó máa kábàámọ̀ padà mọ́ làbá wa.
Assalamu alaikum.
Wa alaikum salam wa.
Ẹ kú ọ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ń gbẹ ẹ̀mí àṣìkà o. Ẹ dákun, ta ló ń pè láti bò ó?
Lukman ló pè láti Kòròdú.
Ah, ahlan wa sahlan ya Sheikh Lukman ẹ̀pẹ́wì Alikorodu. Kọ́lọ̀ járí pẹ́ o, Alikorodu wí, wọ́n á ní kò tún fi wí sí i, yóò wá tún dọ̀rọ̀. Báwo ni, ṣe dáadáa ni? Alhamdulilayi, alhamdulilayi.
Ara ìbéèrè táwọn kan máa ń béèrè náà wọ́n fẹ́ béèrè.
Naam.
Tí a bá ń sọ pé Quran, Quran.
Naam.
Wọ́n máa béèrè lọ́wọ́ wa pé
Naam.
Wọ́n máa béèrè lọ́wọ́ wa pé tí èèyàn bá tó lórí ìrun tó kò lórí tó bá kírun.
Naam. Naam.
Ìgbẹ́ yẹ wà ní kí tí a bá ti sọ ká kó lórí ìrun. Ìgbẹ́ kí ló dá sí máa sọ pé Quran láti máa tẹ̀lé. Ìyá tí máa dóde.
Ṣe rí programu tá n tírìtì lọ yìí, màá fún yín ní àyà kan tó lè yànnà náà. Alukurani sọ fún wa, tá a bá lọ sínú Alukurani, mo fẹ́ wo súra yẹn, Ọlọ́run ọba fi bá wa wí mbẹ̀, torí pé ọ̀rọ̀ sì máa padà débẹ̀. Àyà yìí nínú Súratu Nur, chapter 24 verse 56. Kùránì a lè gbọ́ yé tọ́tálì kí àwọn máa fi dé, torí pé kì í ṣèwé sẹ́ńtúrì kan tá a fi wá dá a dúró sígbà kan. Alukurani sọ ń bẹ̀ yìí pé wa aqimu sọ̀láàtà, ẹ máa ṣe kí ni o, ẹ máa kírun, wa atu zakata, ẹ máa yan sàká, wa àti urrasula, ẹ wá tẹ̀ lójíṣẹ́ Ọlọ́run bó ṣe kí bó ṣe yọ.
La'allakum turhamun.
Ìtọ́lọ́hún pa á láṣẹ nínú Kùránì tó practice, òun là ń pè ní súnà. Ọ̀rọ̀ ọ̀dẹ̀ ni kẹ́nìkan wá sọ yìí pé báwo la ṣe fẹ́ kírun, ṣebí Jìbìrìlù wa kọ́ àlọ́lọ́ ní àkímù sọ̀láàtà, ẹ kírun, ẹ yan sàká, wà á ti urrasul, ẹ wá tẹ̀ lánàbì bó ṣe kí, torí pé Ọlọ́run ti sọ bó ṣe máa kí fún ẹ, tẹ̀lé bó ṣe yọ sàká yẹn. Ṣé àwa ṣe tó yàtọ̀ sí tó ń ṣe nu Kùránì? So bí yẹn ṣe jẹ́ nu, àìtí tó àgbọ́yé la fi ń rò wípé ẹ Kùránì ò tó lọ́rọ̀. So Ọlọ́run kò ṣe dáadáa fún wa. Salamu aleykum. Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ kú ọ̀lẹ́, ẹ kú òǹgbẹ ẹ̀mí àṣìkà o.
Àwọn èèyàn sọ àwọn kó àbájẹ́ yìí sà.
Alhamdulilayi rabbi. Ibo lẹ́yìn tí ń pè o?
Láti ẹgbẹ́ náà sà.
Ẹgbẹ́dá, kí ló kọ yín sà?
Ibrahim ló kọ́ mi.
Ibrahim, olórúkọ bàbá wa àgbánú ẹ̀sìn nù.
Alhamdulilayi sà. Ẹ sà, ẹ mo gbọ́ tàpá kan sọ ní 2 days ago. Yóò mo ti wo program yìí, mo ti wo program yìí dáadáa, mo sọ̀rọ̀ pẹ̀lú ní orí ẹ̀ platform ẹ̀ ṣáàjà mi. Pẹ̀lú sà.
Mo wà pẹ̀lú yín.
Ẹ so ẹ àfa yẹn sọ̀rọ̀ ń jẹta àdúgbò ẹni ká má dárúkọ àfa. So àfa yẹn wá sọ pé àwọn verses, àwọn hadith kan ló ń pa òfin Kùránì rẹ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀ ni pé sẹ́yìn ẹ máa gbọ́ sẹ́yìn, ẹ ṣe sùúrù, sẹ́yìn ti gbọ́ wá sí yẹn rí?
Ṣé tọ́ ṣé tẹ̀ ṣe náà?
Bẹ́ẹ̀ ni, ṣe ti gbọ́ rí?
Wàláhì mo
Àyà Kùránì tí màá fi, àyà Kùránì kan ni màá fi, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àyà Kùránì kan ni màá fi dájọ́ fún yín.
Ọlọ́run sọ fún wa nínú Súrátù Zumar kọ́ ní báyìí, bóyá ibi àyà 17 mi nǹkan, ó ní fabashir ibadiya alladhina yastami'una al-qawl. Ẹ bá mi fún ní ròdùnú àwọn ẹ̀dá mi tí wọ́n máa ń tẹ́tí gbọ́rọ̀, wa yattabi'una ahsanahu, tán dẹ̀ ń lo èyí tó dáa jù ń bẹ̀. Ẹ lọ lo èyí tó bá dáa jù nínú méjèèjì. Ẹ jẹ́ àfọ̀rọ̀ lẹ̀. Salamu alaikum. Ẹ bá wa dá sétò yìí, Ọlọ́run bá wa dá sí ti yín náà.
Mo wọ́n fún kí ní ẹ̀kọ́ jọ torí àwọn èèyàn tó ń gbọ́ wọ́n máa ń
Ẹ Ọlọ́run á ṣàánú ẹ. Ṣe mọ̀ pé a máa máa ṣagídí ni Kùránì là ń bá ṣagídí, kì í ṣàwà ṣèbọ̀rọ̀ Kùránì là wá sọ. Sàlámù, ẹ bá wa dá sétò yìí, Ọlọ́run dá sí ti yín náà. Alhamdulillahi.
Àwa dúpẹ́, àwa ò máa
bá wọn.
Padà máa bá.
Àìtún retí pé àbáyé tó fẹ́ pè wọlé tí àwọn èèyàn ò béèrè ìbéèrè lórí wáàsí àfáà kan, àfáà kan, àfáà kan. Ẹni tó gbé ń táfà gbọ́yé làfà sọ, ẹni táwa náà gbọ́yé làfà gbọ́yé, àwa gbọ́ tiwa yé, àfáà náà gbọ́ tiẹ̀ yé. Nahnu bima indana wa anta bima indaka radin warra'yu mukhtalif. Ẹni tó dáfà lójú ló sọ, ẹni tó dáwa náà lójú ni àwa náà sọ. Mi ò ní tẹ̀lé ronú èèyàn yàtọ̀ sí ntọ́lọ̀ ń bá wí. Ẹni tó bá ní àyà pa àyà rẹ̀, ó sọ fún wa pé Ọlọ́run ò yàtọ̀ sọ ènìyàn ni tọrọ máa ń dàrú mọ́ lọ́wọ́ tí ó tó tún sọ. Torí pé Al-Qur'an ní afala yatadabbaruna al-Qur'an, ṣé ẹ lè wòye sọ̀rọ̀ Ọlọ́run ni? Walau kana min indi ghayrillah, tó bá jásí pọ́dọ̀ ẹlòmíì ló ti wá tí kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run, lawajadu fi ikhtilafan kathira, ẹ rí ọ̀rọ̀ tí ó mọ takora wọn bẹ̀. Ṣèyí gbà tí kan bá takò kan là ń pa kan rẹ, ẹ ń torí ò bá dàrú àwa lọ́rọ̀ Ọlọ́run pa kan rẹ, ṣọ́rọ̀ Ọlọ́run takora wọn ni. Salamu alaikum. Ahlan wa sahlan, ẹ kó ń gbẹ o. Bàbá mi, ẹ fọ́ fún mi, èmi náà fọ́ fún yín o. Ahlan wa sahlan, markazi òfòdè kàróyè, markazi òfòdè kàróyè. Naam, ayakumullah. Naam. Allahumma amin. Naam. Àwa pẹ̀lú yín. Alhamdulilayi, Ọlọ́run ò ní bàdùnú yín jẹ́ láéláé. Àmín. Alhamdulilayi, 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 alhamdulilayi.
Kéèyàn máa wá wo sẹ́ńtúrì tó wá wo àwọn tíra kan tí ẹnìkan kọ ní ọdún kan ló ìlú Ọlọ́run. Ẹ wá fẹ́ fi yẹn pa gbogbo àwọn kan. Àwọn aláṣẹ tó wà tó tọ́, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ kọjá ìwà súnà kan wà ní ẹ̀rọ tó.
Allah akbar.
Nígbà tó fún wọn.
Alhamdulilayi. Masha Allah.
Rijal ahwal.
Masha Allah. Naam.
Àwọn ìṣekú Ọlọ́run fún lọ́wọ́.
Allahumma amin. Jazakumullahu khair. Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Ọlọ́run ní yá wa yín tì. Insha Allah, jazakumullahu khair. Alhamdulillahi.
Ẹ bá wa dúpẹ́ o.
Àwa ò máa kábàámọ̀ padà má làfà wá.
Salamu alaikum.
وعليكم السلام ورحمة الله.
Ahlan wa sahlan bikum ya Sheikh.
حياكم الله. نعم الأمل.
أحيانا جميعا، أحيانا الله جميعا.
اللهم آمين. بالله إخوانكم في الإسلام يكلم معكم بواسطة هذه الهاتفة.
ما شاء الله. اسمه؟
هناك بعض التصحيحات.
ما شاء الله.
بما قلتم آنفا.
ما شاء الله.
So لأجل هذا اتصلت بكم.
ما شاء الله.
اسمي عبد القادر بن إسحاق النمشة الفلاني.
الله الفلاني الألوري إن لم أخطأ، الألوري إن لم أخطأ.
حياكم الله.
أحيانا الله جميعا.
لما انتهيت التفسير الآن.
نعم.
ووجدت هذا الفيديو.
الله أكبر.
يعني دخلت فيها وأنا إلينا.
Masha Allah.
Ya Maulana.
Ayakumullah.
Ẹ dákun torí tọlọ́run.
Alhamdulillah.
Ẹgbẹ́ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ ló wá bà mí nínú jẹ́.
Naam.
Ẹ sọ ń pa bàbá wa Sheikhuna Adam.
Al-Aluri rahimahullahu ta'ala.
Ẹ sọ wípé ní bàbá ń kọ́ yẹn ń kéwú lójú oorun.
Naam.
Wàláhì, kò sí ìjà níyàn ń bẹ bàbá.
Allahu akbar.
Torí pé ní ẹnìkan tó ṣẹlẹ̀ síbẹ̀ mí náà mà.
Kódà ó ṣẹlẹ̀ sí mi dúnà marra, wallahi mirara.
Allahu akbar.
Mirara mirara dúnà ta'did. Ó sì ṣẹlẹ̀ sí Maulana Sheikh Abdulatif Amuni tí bàbá máa kọ.
Allahu akbar.
Kódà bẹ́ẹ̀ mi náà ti wá kéré tó yìí, àwọn èèyàn á máa wá mi wá tí mi ò mọ̀ rí, tí wọ́n á láwọn rí pé mo kọ́ àwọn lójú oorun, wọ́n á dẹ̀ wá, tí kì í ṣe nìkan, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta. Ẹni tí ò bá ní làákàyè ni ó máa rò pé ṣé irọ́ náà ń pa.
Bẹ́ẹ̀ni, àmọ́ bàbá wa, ẹ dákun torí tọlọ́run.
Alhamdulilah.
Torí pé ní jó nìkan báyìí tí a bá wa Muhammad Jamiu Adégúnwà tí wọ́n sọ̀rọ̀ kan.
Adégúnwà. Naam.
Mo pè wọ́n, mo ti bá wọn sọ̀rọ̀. Kó tó wá di gbọ́rọ̀ náà tó wá wà ṣáṣá káàkiri gbogbo ayé.
Nísìnyí.
Àmọ́ èyí tẹ́mi náà kẹfẹ́ sọ nípa ọ̀rọ̀ yín pẹ̀lú tẹ́ sọ lónìí. Ẹ wá sọ̀rọ̀, ẹ mẹ́nu bà àwọn tí ń jẹ́ àwọn àdàbíyà. Ẹ sọ pé lọ́dà bàbá Sheikh Kamaludin. Ìgbọ́dà pé bàbá Sheikh Adam gẹ̀gẹ̀gẹ̀ ní tẹ́bi kú. Nígbà tí wàá làwọn máa ké wọn máa wá sẹnu pátápátá.
Rárá o, rárá rárá, tí mo wí kọ́ nù. Ẹ gbọ́ mi yé ń bẹ̀ yẹn o. Mo ní ẹ dákun torí Ọlọ́run. Kódà mi ò sọ̀rọ̀ débi pé mo ta ọ̀rọ̀ bá dàbí rárá. Mo ń sọ àwọn tí wọ́n ń tẹ ẹnu bá Sheikh Adam nínú àwọn tí wọ́n láwọn ń ṣe súnà. Pé kódà bàbá wa tó jẹ́ àgbàlagbà gan, ó gbé ọmọ ẹ̀, ó gbé nǹkan ẹ̀, mo ló gbé nǹkan ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ tó fi kú ni. Kì í ṣe páwọn ọmọ bàbá Kamali ni mò ń bá wí o.
Ọ̀rọ̀ yìí ti wà ó ti lójú pọ̀ bàbá.
Ẹ lọ tún wò, ẹ̀yin ẹ lọ tún wò. Innamal a'malu binniyati wa innama likulli mri'in ma nawa, faman kana hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila ma hajara ilayhi.
Bẹ́ẹ̀ni bàbá.
Wallahi liya niyyati khalisan liwajhi illah.
Àdìsá ní Muhammad náà ló jẹ́ ká máa ma àpọ́nlé àwọn aṣíwájú fáṣíwájú.
Bó ṣe ẹ rí pé mi ò ní ṣe wáàsí láyé kí n má ṣàdúrà fún Maulana Sheikh Kamaluddin Al-Adabi. Kódà fọ́tò wọn méjì ló wà lọ́wọ́ mi, mo rà á ni, kì í ṣe pé wọ́n bùn mí. Wọn àti kùngbà mo rà á. Mo fẹ́ràn wọn torí pé mo mọ̀ pé ipò wọn ní agbára. Tọ́ba lẹ́yìn kamalun fi dunya wa kamalun fi akhirah.
Masha Allah.
N tí mo ń sọ kana khilafa ma anta taqul. Masha Allah.
Hayyakumullah. Ẹ dákun torí tọ́lọ́.
Naam.
Àwọn iná bàjẹ́ tó ti wọlé àtúbọ̀jẹ́ nìkan.
Ah, rárá o, rárá o, ah, rárá o. Ana lam ata'assab ala ayi fariqin, wallahi bal ana muslim. Ẹ tún lọ tún bẹ̀ yẹn gbọ́ bóyá ẹ wọlé bá ṣẹgẹ́tì mi nísìn, kì í ṣe tí mò ń sọnù. Ọlọ́run á ṣàlékún dáadáa. Gbogbo ẹni tó bá dẹ̀ sí gbọ́, mo rọ̀ wọ́n kán bá mi fi irú ẹ̀mí tí mo fi sọ, kán bá mi fi gbọ́.
Tọ́ ẹ dákun torí
Tẹ́ pé àwọn àfáà méjì tá a lè rí bí ẹ̀wọ̀n sí lágbàáyé nù, lágbàáyé tiwa. Ṣẹ́gẹ́tì mi nísìn in tí mo dẹ̀ ṣe, tí mo ṣe ń pò kìkì bàbá Ádámọ̀ ni pé èní ni wọ́n ń ṣèrántí wọn, kì í ṣe pé nítorí nǹkan ẹ̀mí. Èní làyájọ́ ọjọ́ tí wọ́n lọ. Ṣé wọ́n ti sẹ́mi nísìn? Kì í ṣe pé bóyá nítorí pé ni mo fi dedicate ẹ̀. Kódà bí n bá mọjọ́ ti Ṣéhù Kàmẹ́lì yìí tún dedicate ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí tàá sùn.
Àbá ẹ dákun torí èmi ò sí mẹ́ o. Ẹ lọ béèrè lọ́dọ̀ àwọn èèyàn, mi ò ní béèyàn bá gbọ́, ó fi ẹ̀tanú gbọ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe tèmi.
Ọ̀dà ẹ náà ṣe Ọlọ́run.
Ayakumullah.
Ọlọ́run yìí á máa ṣe Allah.
Inú wa dùn tẹ́tí ẹ̀ lè bá wa sọ síta lórí ètò, torí ó máa lè jẹ́ kó bá wa clear ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọlọ́run jẹ́ kí irú yín pọ̀, torí ẹlòmíì ó kàn máa fi bínú ni pé à ń jọ́ táfà yẹn ti sọ nǹkan báyìí, mo ti hate ẹ̀, wọ́n á dẹ̀ báyẹn escalate ẹ̀. Ṣe àpé mi ò.
والله بالله العظيم لقد وعدت نفسي بأني إن شاء الله بعد حدودي إلى يعني البقعة العريقة الذي يعني أقام فيها نفسي. Mo ti wọ́n pẹ́ lọ́la. Èmi wọ́n ń pè ní àbá Jafnat nínú ìwé.
Allahu akbar.
Ní ọ̀la mo ti wọ́n pé mo fẹ́ fọ èsì lérí ọ̀rọ̀ yẹn. Mo kàn á wò pé ní àbádìbò àdìlámù.
Allah.
Kíyàn ti kọ́kọ́ ṣe báyìí, kíyàn kọ́kọ́ ṣe
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ ẹsẹ̀ ah, wallahi alazim, wallahi alazim, niyyati khalisan liwajhi illah. Wallahi jazakumullah. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ o, àní wá yín tí inú mi dùn gan, I really appreciate tẹ́ ẹ ṣe. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́, jazakumullahu khair. Assalamu alaikum. Assalamu alaikum. Ẹ kú òǹgbẹ, ẹ kú ọ̀lẹ́. Ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀? Ah, orí program láwa o. Nam. Alhamdulillahi, ẹ bá wa dúpẹ́ o.
Àwọn máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Afáwa tó pè é sí yẹn, iná àti iná kan fún wa, ọlọ́mọ jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Bisimilahi rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Ara àwọn tá à ń sọ nìyẹn. Tó bá di pé ẹ̀mí wa ò bá jọra, tẹ̀mí wa ń ṣọ̀tọ̀tọ̀, àǹtí ò mọ̀ dálẹ̀ nìyẹn. Bàbá yìí lo àníyàn rí, wọ́n sáré pè wá wọlé. Ẹ wo ń tọ́ sáré fi túlẹ̀, ẹ wo kùn tọ́ sáré fi tú, tó sì jáde pé ọ̀tọ̀ ni tí mò ń wí bọ̀ ń gbà tọrọ bá ta lọ, ẹ mo ní rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. Abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, iná àtẹ iná kan fún yín, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tí yín náà dàrú. Gbogbo ilé bàbá wa ṣé o Kàmẹ́lì, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ọlọ́run rà ní àmì o. Bàbá Kàmẹ́lì, bàbá tí mo fẹ́ràn wọn dénú dénú tó lágbára ni, tí kì í ṣe díẹ̀. Bí mo yẹ fẹ́ràn Sheikh Adama náà, mo fẹ́ràn wọn. Mi ò dẹ̀ ṣe wáàsí kárí tí mi ò ní ṣàdúrà fún àwọn méjèèjì. Kódà ńgbà kan àwọn èèyàn sọ fún mi pé kí n máa fàdúrà yẹn sí parí, torí pé àwọn kanú àwọn sàlàfíà àwọn ní fẹ́ gbọ́ wáàsí mi nítorí pé mo dárúkọ wọn. Mo kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fún jẹ́ gbogbo ní kí ló kàn mí táwọn bá gbọ́ kán máa gbọ́ ìbọn náà ló ní kí n sọ̀rọ̀ wàhálà tí wọ́n nu mo ètò bẹ̀rẹ̀ sí ní wí nu. Alhamdulillahi.
Ẹ bá wa dúpẹ́, àwọn máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Alhamdulillahi, ẹ bá wa dúpẹ́ o.
Àwa ò máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, jọ́ tó bá di bàbá wa Shehu Kamal, ẹ̀ńtọ́lọ́mbá ní kó mọjọ́ náà kan, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ti ṣe náà rè, kódà bá ti ṣe náà rè tí ò ní sí yàrá, kódà gbogbo àwọn àfa ńláńlá tí wọ́n tún ayé ṣe nú ayé wa, tí bàbá Kamali aláníyàn rè ni wọ́n, aláníyàn rè ni wọ́n. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Tabarẹ́ ní tó fẹ́ pè wọlé, torí pé à ń lọ fún ṣinú pé alhamdulillahi.
Ayé ẹ bá wa dúpẹ́ o, àwa ò máa kábàámọ̀ padà mọ́ làfà wa.
Naam, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo àwa tá a bá ti ń wo ètò, ká dákun torí Ọlọ́run. Ètò yìí, ẹ rí i pé bẹ́ẹ̀ ni mo ń ná ojú lẹ́ẹ̀mẹ́sàn-án mẹ́wàá, kò sí ní tó fà á, ooru ni. A sì gbọ́dọ̀ ṣe é, ṣùgbọ́n Ọlọ́run kò síjú àánú wò wá. Èyí náà là ń rí, àwa náà lájọ ń ríra wa. Ọlọ́mọdé ó burú fún wa. Àpadà sí ibú, àpadà sí ìgbà, ọlọ́mọdé ó bá wa. Ìyá wa kan fi iṣẹ́ kan rán mi, àmọ́ wá sí wọ́n sì máa jáde nú ọ̀rọ̀ yìí. Àwọn ròyìn àfáà kan tó wà ládùúgbò kan, wọ́n ní wọ́n ò yàtọ̀ sí Fáráò, wọ́n la tún wá máa ṣe fáàrí. Nígbà bá lóun tó sàṣìyàn tán, yóò tún wá máa ṣe wá gbà. Ìwà tí wọ́n ń wù yìí lè jẹ́ kéèyàn ṣe Islam? Ọlọ́dàkùn, gbogbo wa, Ọlọ́run bá wa tún ìwà wa ṣe, jẹ́ a lè mọ ìwọ̀n ara wa ládùúgbò. Àfọ́ ẹni tí wọ́n ń ṣọ́ ni, gbogbo ohun tí ò bá ṣe wọ́n rà á mọ̀. Sàfà náà gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run dákun gbé wa jẹ́rí ọ̀tá. Kọ́lọ́n ó dà pé Khalifa Ògo Ìlọrin. Salamu alaykum. Ayakumullahu ya abana. Ajizakumullahu khairal jaza.
Alhamdulilayi.
Masha Allah, ẹ̀rọ sà.
Àkú ètò.
Alhamdulilayi sà.
Ẹkú Nàìjíríà wà yìí náà.
Adúpẹ́ lọ́dọ̀.
Àkú gbẹ.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sà.
Alhamdulilayi.
Bàbá wa Khalifa Ògo.
Alhamdulilayi. Àbò lè. Ẹsẹ̀ gẹ́ẹ̀tì lákọ́mù.
Bẹ́ẹ̀ni, àlè lórí Ọlọ́run níjó bàjẹ́.
Mo ti rí sẹ́yìn hájì mi lórí Facebook, but mo accept yín.
Mo ti wọ 5,000.
Àmọ́ kí ni ìdúró 5,000 mi àwọn hájì yẹn padà gé.
Tẹ bá hájì mi lórí Messenger, ó máa lè wọlé.
Ok, ẹkú ètò.
Alhamdulillah.
Ẹ bá ń sinmi.
Inshallah, à ń sinmi bẹ́ẹ̀ ṣe kọ́ wa.
Mo fẹ́ ìfẹ́ kẹ́ tún fi sùúrù yìí kún sùúrù díẹ̀ lórí fúgàmù.
Alhamdulillah.
Tẹ̀wọ́n pé táwa wà nínú control room sínú.
Wọ́n tó mú táwa wà ní pé ibi tí ọba kù sí ká pàkíyèsí ara wa.
Masha Allah.
Ẹ wo àlùfùlání tó pè é sìn.
Naam.
Ẹ pé tí ọba ti sòrò ara yẹn nígbà yín.
Bẹ́ẹ̀ni.
Tó àwòrán títí ń bẹ nínú àwòrán òun náà ni ó máa tẹ̀lé lọ pé ẹni yìí ta ohun síbi kan.
Bó ṣe rí nù.
Bí mo ti jòkó lọ́ọ̀kan, bí mo ti jòkó yìí báyìí, bí mo ti wà yìí lójú wíńdò tó báyìí náà, lójú wíńdò báyìí pé àbá tó kà má ti dé mi ní màwùjọ.
Allahu akbar.
Tá a bá wá faṣọ, a bá faṣọ wa ya. Tá a bá faṣọ wa ya, èwo lápàdà dàgbò ara jẹ́ tó bá dé.
Allahu akbar.
Àwọn tí wọ́n láwọn ń ṣe súnà irọ́ tá láwọn ń ṣe. Àwọn ni wọ́n fẹ́ jèrè ọ̀rọ̀ lára wa, ni wọ́n fẹ́ kọjú wa síra wa.
Ọlọ́run ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìṣe tí gèdè rí nílé rí mùsùlùmí ní ìsìlámù. Ẹ mọ̀ wípé wọ́n mọ̀ pé àwọn ò lè rí mùsùlùmí àti mùsùlùmí kọjú síra wọn. Àwọn ò lè rúgbò jà wá àti káwọn kọjú mùsùlùmí àti mùsùlùmí síra wọn. So gbogbo ẹni tọ́lọ̀ bá wá ní ó yé nínú gbogbo wa yẹ́yẹ́, orí ló jẹ́ fún wa.
Alhamdulillah.
Bí ẹ ti bẹ́yìn ti ń ṣe láti ilẹ̀ òun náà ní kẹ́ máa ṣe. Bí ẹ ti máa dákọ̀ wọn láti ilẹ̀ òun náà ní kẹ́ tún máa dákọ̀.
Masha Allah. Masha Allah.
Tó ti báwọn ṣe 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 wọn náà ní Ọlọ́run máa ní ẹ̀ àfa wa kan àfa àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn ní ìláyé tàrà máa fi dọ̀míìrì wá ní ìyá.
Masha Allah.
Etí máa ń bẹ́ẹ̀ nù ọkàn yẹn tí yẹn bá fi sọ̀rọ̀, Ọlọ́run máa ju.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àfa Fúlàní náà, àwọn náà tún ṣe dà.
Bẹ́ẹ̀ni sà.
So wọ́n ṣe dà. So àwọn bí ẹlẹ́kọ̀ọ́ tó máa ṣe làwọn náà ṣe wọn.
Masha Allah.
So Ọlọ́run ò ní pé yín ṣubú.
Alhamdulillah. Allahumma.
Aláǹdẹ̀bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín ya Allah.
Àdúrà táwọn sì ní gbà lérí yín.
Àmín, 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 àmín.
Ẹni ọba ní àdéhùn papọ̀ wá ní rẹ, ẹjọ́ kọ́ parí lọ́dọ̀ ti di.
Masha Allah.
Kọ́dà àwọn tí wọ́n ń wá tí wọ́n ń sọ̀rọ̀ òun fẹ́ kẹ́ máa ẹ máa fún wa bíi 30 seconds kẹ́ fi gbọ́rọ̀ wọn.
Naam.
So ká má máa rí yín rí pé báyà ẹ fẹ́ gbọ́ Ọ̀rọ̀ àwọn.
ọ̀rọ̀ àwọn. Naam.
Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ tẹ́ ẹ ti tú tíyẹn ti túwìtì tẹ́lẹ̀ tíyẹn tó ń fàyàn padà sẹ́yìn, ìtumọ̀ rẹ̀ ní jọ létí yín.
Naam.
So òun ló ń fa reaction yín òun tẹ̀ ń ṣe. Ọ̀rọ̀ tá a ti túwìtì lè tó bá ti wọ́n ni kó mú bẹ́ẹ̀.
Naam.
So ẹni bá ti wá láti ti pa Kùránì rẹ̀ kó parẹ́.
Naam.
Táwọn bá padà yá ọba padà kó rí lófẹ̀ kẹta tó pa àbí pọ́ẹ̀mù kẹta tó pa Kùránì náà rẹ̀, kò sí láì fi di gbogbo èyí hùn. So àwa ti wí tiwa, àwa yìí ti gbà yìí táwa lè gbà. Kùránì kan ò pa kankan rẹ̀, Ọlọ́run ò sọ̀rọ̀ kankan sọ pé lóun pa kan rẹ̀.
Alhamdulillah.
Kúmọ̀ tẹ̀jìrì dín ní bẹ.
Bẹ́ẹ̀ni.
Bá a ti báyàn sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, bá a tó ṣe fẹ́ bá a sọ̀rọ̀ lẹ́lẹ́kejì. So òun lọ́rọ̀ tí mímu. So ó kúmọ̀ tẹ̀jìrì dín lọ́rọ̀ àwọn ẹsẹ̀ àwọn onífíkìw pé Ọlọ́run bá wa sọ̀rọ̀ ní sọ bí òkú lè bí làkàyè wa ṣe.
Ó ń gbà lọ́wọ́ wa díẹ̀ díẹ̀. Torí kò ṣeé gbà lẹ́ẹ̀kan náà. Àwọn aṣọ di pé kàn ń pa kan rẹ. Ibo lọ́lọ́run ti wá pàṣẹ kan mutí tó wá parẹ́ pé ẹ má mú mọ́.
Bóyá wá ti sọ ní àbọ̀kàbámà lẹ́yìn nǹkan tó ń sọ nípa wá ní ẹ tó pè yín wọn rẹ. Eléyìí ni ẹ tó bá mi kọ.
Àwọn tó tiẹ̀ ń pè yẹn, àwọn ọmọ kéwù ni. Kì í ṣe orí program ló yẹ káwọn tiẹ̀ pè sí, ọ̀rọ̀ tó yẹ kán béèrè lé ni.
Gbogbo ayẹyẹ láti tètè wọ́n Ọlọ́run.
Alhamdulilayi, insha Allah.
So wọ́n á fẹ́ ọpọlọ wa, wọ́n fẹ́ documentary ọpọlọ wa pé bá a ti gbé kalẹ̀ yìí náà ní kẹ́ ẹ máa ṣe, ẹ má yẹ̀ wò.
Àwa náà gbà wọ́n.
Àṣẹ Ìsìláàmù sì gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìsìláàmù gbà bẹ́ẹ̀. Ọwọ́ bàbá tẹ̀ fi tẹ̀rí òun náà lọ̀rọ̀ pé wọ́n tó ọmọ kí ó tó ọlọ́ọ̀dà fá ọwọ́ àwọn kìí kàkà rẹ̀ wọ́n náà wà ní kàkà kò ní sínú nǹkan tó gbọ́.
Kò tí ì dàfà. Sheikh Adama ló sọ bẹ́ẹ̀, àwa kọ́.
Ẹ ẹ káwọn ọ̀sẹ̀ gbọ́ fúgàmù nǹkan láàárọ̀ yìí ni. Wọ́n àti ọ̀sẹ̀ gbọ́ láàárọ̀ yìí ni. Wọ́n gbọ́ ìwọ́n kékeré tí ìdàfà. Tó ó tó wá ní bá ti gbé kalẹ̀ náà lọ gbọ́. Kò sí nǹkan tí ń jẹ́ jùmọ̀ wù kankan nínú ìsìlámù ti wà yìí.
Ọlọ́run á ṣàánú sà.
Ọba ti jẹ́ tọ́ lérí ẹ̀tọ́ lọ́ba dúdú lérí àbúrò òdodo lọ́ba dúdú àdó lérí.
Masha
Ọba lẹ́kẹ̀ẹ́ sí òdodo àdúdú lérí ẹ̀. So dìláńdà tó sọ ní náà ni gbogbo wa jọ ń ṣe ìyapa ẹnu lé lérí.
Ọlọ́run á ṣàánú sà.
Oyè báwọn.
Jazakumullahu khairan.
Ìyapa ẹnu tá àti àmọ́ èyí tí wọ́n bọ́ sínú àbòsí, kálukú jẹ́ ẹ̀sán àbòsí rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Irú àwọn yíṣu yìí wọn á máa fà á lọ láti kí àwọn Ọlọ́run èdè náà.
Bó ti rí nù.
So ìmáàmù Sufyan Sori ó ní ìdára yíta rọ́jùlá ya'malu amala alladhi fihi yuktalifu fihi wa anta tara gẹ́rù fala tẹ́lẹ̀. Tó bá rí nǹkan tí ẹnìkan bá ń ṣe tó yapa, tó jẹ́ nǹkan yapa ẹnu táwọn afọ àyapa ẹnu lórí ẹ̀ ni, tí wọ́n sì rí nǹkan tó yàtọ̀ sí nǹkan tó ń sọ, fala tẹ́lẹ̀ á má pọ̀ fún un. Tó Ọlọ́run yìí dára káyé irú Ọlọ́run ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run.
Ayakumullah. Ọlọ́run jẹ́ ayakum. Bí mo ṣe ń ṣínú tí mò ń mú mi yẹn, ọwọ́ ọ̀tún ni o, kámẹ́rà lè gbé sósì o.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Salamu alaikum. Láti bó lẹ ti ń pè bàbá wa? Ọlọ́run jẹ́ àárín yín pa.
Àmì Ọlọ́run ajá rí yín pé sà.
Allahumma.
Ọlọ́run àtúbọ̀ bàbá lékún ìmọ̀ ní.
Allahumma amin.
Ẹ̀yẹ mo tún ní kí n fi àsìkò kí n dúpẹ́ lọ́wọ́ àfáà tó pè wọlé lẹ́ẹ̀kan yẹn.
Alhamdulillah.
Torí pípè tó pè wọlé, àtúnṣe ńlá ló fi ṣe.
Bó ṣe rí nù.
Ọlọ́run á bá máa ṣàlékún rẹ̀.
Allahumma amin.
Torí nǹkan tí tó bá ké ìpè wọn wọlé ni, àìmọye nǹkan tó máa tẹ̀yìn ẹ̀yọ tó yẹ pé kò ní yí ọ̀wọ́n gan. Ní bọ́ yẹn sọ̀rọ̀, bọ̀bọ́ yẹn sọ máìndì wọn síta, ẹ wá fi clear, Ọlọ́run á bá máa ṣàlékún rẹ̀.
Allahumma amin.
Mo ní kí wọ́n á tún béèrè pé ẹ time wo ni lecture lọ́la? Ṣé lecture wọn?
Ah, kò sí lecture lọ́la. Ó tún di kíjọ́ òní yẹn. Ó di no, a máa wà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Adégúnwà níjọ́ Tuesday. Ibẹ̀ ni lecture yẹn máa ti wáyé lálẹ́ láago 9. So òun láti máa announce ìgbà tá a bá tún fẹ́ ṣe ti bí ó máa jẹ́ ọjọ́ kẹta sí tiwọn yẹn náà ni. Torí pé a máa fi ọjọ́ kejì yẹn sinmi láti sùn.
Ẹ kò sí wàhálà.
So Ọlọ́run á kún wa lọ́wọ́.
Ọlọ́run á fún yín lẹ́san dáadáa.
Allahumma amin.
Ọlọ́run á jẹ́ àárín yín pé.
Allahumma amin. Jazakumullah. Ẹ bá wa dá sétò, Ọlọ́run dá sí ti yín náà.
Inshallah.
Jazakumullahu khairan. Assalamu alaikum.
All right, sir. Wa alaikum salam, sir.
Naam, àti àwọn èèyàn wa àti ṣínú. Ọwọ́ ọ̀tún ni mo ń lò ó, tọ́lá àwọn èèyàn ní ọwọ́ òsì ni kámẹ́rà ní o, kámẹ́rà ló gbé sí bí wọ́n ti máa ní àṣì sábà lè yí o, èyí tí ń fọwọ́ sí, tí ń fọwọ́ sí mọ́ mi o. So, kámẹ́rà ló sọ ọ́ dàbí. Ọlọ́run dákun, á máa fi eléyìí ṣe lọ. Ọlọ́run dákun, èyí tá a wí lè ní mọ́ṣẹ́ láwìí mọ́ fún wa, èyí tá a sì gbọ́, Olúwa Ọlọ́run dákun mọ́ṣẹ́ lágbọ́ mọ́ fún wa, ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. La ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n pè sí orí ètò, Olúwa Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wọ́n, kó bá wa ṣe dáadáa fún wọn, bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Ọlọ́run dákun má jẹ́ kọ́rọ̀ wọn dàrú ayé àtàlùkìyàmà wọn. Olúwa Ọlọ́run dákun jọ ń rí ẹ̀san rí gbà láyé, jẹ́ àrí gbà lálùkìyàmà. Ọlọ́run dákun, àti ń ṣe báyìí, àìní rí ṣe mọ́. Olúwa Ọlọ́run dákun má jẹ́ wọnú ọ̀rọ̀ wa. Gbogbo àwọn tí wọ́n wà lórí ètò, àṣàdúrà fún wọn. Ẹni ọlá Abdulhakeem, Ọlọ́run bá wa gbàdúrà tí yín náà o. Alájà wa Riskat Afọláṣadé Adélẹ́yẹ, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, àjọ wà lórí ètò náà ni. Bákan náà Zeriki Abiola, àṣàdúrà fún yín. Rahim Leafi Citizen, Ọlọ́run bá wa gbàdúrà yín. Bàbá wa Shehu Khalifa Abdulrasheed Bukola Khalifa Afọgọ Alikabari, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Bákan náà ìyá wa Yusuf Fatima Ọlábísí Ẹniọlá, Ọlọ́run bá wa gbàdúrà yín. Engineer Abdulrasheed lójọ́lọ́wọ́ bọ́tìn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò. Mọ̀túnráyọ̀ Adéjọkẹ́ Adédèjì láti Canada, Ọlọ́run bá wa ṣe dáadáa fún un. Bákan náà àfọ àwa orúkọ yìí mi ò rí pé dáadáa o, Andy Caspoti àtọ oyè Ọlọ́run, Ọlọ́run bá wa gbàdúrà tí yín náà o. La ilaha illallah. Ọláyínká Adéníyì, Ọlọ́run bá wa gbàdúrà yín. Hussein Farouk, Ọlọ́run bá wa ṣe dáadáa fún láti Dubai, Ọlọ́run bá kún bá wa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó bá wa bọ́ sẹ́sọ̀, má jẹ́ kọ́rọ̀ ẹ̀ dàrú. Bákan náà Ibrahim Gbọ́láhàn Mọ́tálá ní, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, bá wa gbàdúrà yín o. Ibrahim Michel, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Abdulgani Adéníyì Muhammad, Ọlọ́run bá wa gbàdúrà yín. Bello Ọlájídé, jẹ́ kàdúrà tí yín náà gbà. Hasan Sheriff T-Boy, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Bákan náà Fájọbí Suleiman, bá a gbàdúrà tí yín náà o. Bákan náà agbára Allahu quwwatillah, Ọlọ́run níjọ́ burú fẹ́yìn náà o. Bákan náà Akínwọlé Nurudeen Suleiman, bá a jẹ́ kàdúrà yín gbà. Ahmed ọ̀kan lọ́lọ́run, Ọlọ́run jẹ́ kàdúrà tí yín náà gbà. Ayọ̀ Muritala, aṣàdúrà fẹ́yìn náà, kò ní bàjẹ́. Ibrahim Bọ́lá, Ọlọ́run bá wa gbàdúrà yín. Kárí gbogbo àwa tá wà lórí ètò. Àdìsá Innocent, àníwá yín tì. Àfíìsì Olókùdáná, ọlọ́mọba àgbàdo àti yín náà o. Bákan náà Salamatu Akéwé, ọlọ́mọba àgbàdo yín, bá a ṣe dáadáa fún yín. Nezir Ọlátúnjẹrájí, àṣàdúrà fẹ́yìn náà. Gbogbo yín náà la ṣàdúrà fún, ọlọ́mọdé bàjẹ́. Mórí owó yẹmí, májò dàrú fún yín. Nezir Ọlátúnjẹrájí, ọlọ́mọba àgbàdo yín sẹ́sọ̀, bá a gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Àwa náà ṣíjú àánú wa, kò gbọ́rọ̀ tiwa náà sẹ́sọ̀, má jẹ́ kọ́rọ̀ wa dàrú. Gbogbo àwọn tí wọ́n ń pè wá lẹ́yìn, tí wọ́n ń ṣàdúrà ní kọ̀rọ̀ àti ní gbangba, ọlọ́ba wa ṣe dáadáa fún wọn. Bákan náà àfáwà Alfulani tí wọ́n pè láti ìlú Ìlọrin, ọlọ́ba mi ṣíjú àánú wò yìí. Gbogbo páńpẹ́ tíṣe ìtọ́nù bá máa dẹ, Ọlọ́run dákun má jẹ́ kó síbẹ̀ lọ́la la ilaha illallah. Àwọn àfáwà Alikabari, bá wa ṣíjú àánú wò wá náà. Gbogbo àwọn tá a jọ wà nínú ilé ẹ̀rọ ń bí, ọlọ́ba wa ṣíjú àánú wò wá, kó bá wa gbọ́rọ̀ wá sẹ́sọ̀ látòrí àfáwà ọlá rẹ̀ Shehu Lukman, bá wa ṣíjú àánú wò gbogbo wa o, lọ́la la ilaha illallah. Bọ̀bọ̀ àgbàgbé wọn náà, àfáà Mikael, aṣàdúrà fún wọn náà. Murtadọ Ọládàpọ̀ Ráàbù, aṣàdúrà fún wọn náà. Ọlọ́run níjó bàjẹ́ lọ́la la ilaha illallah. Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar.
توفنا مسلمين والحقنا بالصالحين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون. سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون. والسلام على من اتبع الهدى، والسلام على